Gbogbo ayé ló fẹ́ rojọ́ mi fún pé mo ń ta nǹkan ní mi ni.
Ọyàn ẹ̀ lé mi ni. Kí ni mo ṣe fún ẹ gan? Tó fi ń lu ọkọ mi jìbìtì tó ń ta gbogbo nǹkan tá a nílé ayé tán, kí ló dé?
Ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tó lóhùn.
Take me away.
What have I done?
Mo súnmọ́ la, ó yẹ àbí ò yẹ?
Ó yé mi jù.
Mo sá fún ẹ lé, mo tún bọ́ sí ọ́fíìsì láti máa transfer business mi, ó tún lé mi débi báyìí.
Nítorí mo dákẹ́ láti jọ́ èmi ò sọ̀rọ̀, ó ti wá tọwọ́ bọ̀ mí lẹ́nu báyìí, òjò rẹ ti wá ṣú báyìí, ó dẹ̀ máa wá rọ̀.
Deal with him.
Yes, sir. Comot everything wey dey your body now, now.
Dáríjì mi torí Ọlọ́run. Mo fẹ́ lè dá àwọn ọmọ ẹ̀bẹ̀ jọ ṣàánú mi.
Àgbà yìí. Ìyìn wo ló ń gbà? Get out! Kọ́mọ tó jogún, èmi á jẹ 30. Tábàárọ̀ ọmọ tó fẹ́ níláárí, kó tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀.
Ta ni àwọn tó kọ ẹ? Àti pé tó bá tiẹ̀ wá tà tán, kí ló fẹ́ fowó náà ṣe?
Torture him till he confesses who and who are his advisers. And if he refuses, take him to the hanging.
Nobody dares me and goes scot-free. Kò sí ẹni náà.
The deal is done.
O ò believe pé òun fi bàbá bàbá.
Ká tó rí one hour, o gbọ́dọ̀ ti dágbére fáyé.
Mr. Banire ti kú. Ti kú.
Àǹtí Yẹmi, mo lérò pé ní àbúrò yín lẹ́ni. Àbúrò mi ni o. Kò family pẹ̀lú Bánirẹ́ o.
Nígbà tó ń pèrè ní Mrs. Banire o, òun ìyàwó tí Banire o. I never took her serious. Mi mọ̀ pé ó take her serious báyìí now.
Ṣé fẹ́ sọ pé o mọ̀ pé ojú òkè ń ra rẹwà kó má kí ni?
Ẹ ṣó wá da kójúra rẹwà kó wá fàlàṣọyà.
Àṣé pé Mr. Banire ní ọmọkùnrin kan ṣoṣo tó ń gbé ní England. Ó ti wà ní Nàìjíríà bí mo ṣe ń sọ.
Báwo ni wọ́n ṣe mọ̀ wípé late Chief Banire ní ọmọ kan ní England tó ṣẹ̀ṣẹ̀ wọ Nàìjíríà yìí?
Níbo ló dà?
Èyí kàn take picture èmi bí mo ṣe look, ẹ mọ̀ pé Mrs. Banire wọ́n gbọ́dọ̀ dá mi mọ̀ lórí social media. Mo dẹ̀ tí update lé mi sórí Instagram.
Sọ bí tá a máa gbé ẹgbàá lọ. Because kò yé mi. Like ó fi gbogbo ọjọ́ ayé ó fi fantasize lórí àwọn kan tí wọ́n rí tí ẹ rò.
My dream is to become Mrs. Banire. Ó dẹ̀ máa come true ni.
Mi ò náwó bí ọmọ bá ní rẹ o. Téèyàn bá dẹ̀ náwó bí ọmọ bá ní rẹ, kò lè ná bí ọmọ bá ní rẹ.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún abẹ́ni tó bá sọ pé tí tòun ò tó.
Mrs. Banire kò síbi tí bá dé. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mo ti débẹ̀ náà.
Mrs. Banire, ẹ ti lọ wà jù.
Òpópó Mẹ́kà mi tó mọ́ mi, àlùjọ́nà bẹ̀ nílé mi.
Ibi tálùjọ náà wà nìyẹn.
Of course.
Èmi ò mọ ni mo wá wá àlùjọ náà káàkiri. Ibi ni màá dàgbà sí.
I love you so.
I love you too.
Mú ọ̀rọ̀ gbẹ́nu mojó dàbí ti ọ̀gẹ̀dẹ̀, ọ̀rọ̀ balẹ̀ ó dégùn, ègún balẹ̀ ó dà àṣẹ ni. Ọ̀rọ̀ ẹ̀yìn lòun bó bá ti bọ́lẹ̀ kò ní jẹ́ kó mọ́. Adé fún Sálàwẹ̀ ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún yòyò tí ń bẹ lọ́nà Tàdé ọ̀sọ́gbọ́n kọríkọrí ojú àfihàn ọjọ́ tẹni òrùn káàtàrí gbọ̀ngbọ̀n ojú àfihàn ọjọ́ tèèyàn. Adé fún lọ́kọ́ tí mú dà péńpéré lé àná rè báná lórí. Ó lẹ́ni fún lọ́mọ la fẹ́ lórí ẹ̀ níṣẹ́ lóore làálùpá. Ọ̀rọ̀ má pa mí ó, ọ̀rọ̀ kò là mí ní. Ọ̀rọ̀ má pa mí ó, ọ̀rọ̀ kò là mí ní. Lè wí lè sọ lè sọ lè wí lè ṣe lè mọ̀ lè wí lè sọ. Ohun tó bá sọ lẹ́ nkòkò tó ní yóò máa ró wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ gbéná mojora bíi ti ọ̀gẹ̀dẹ̀. Ọ̀rọ̀ òbìrìkìtì láyé ó dẹ̀rọ wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí ṣe ni kò là mí.
Òun máa sọ ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí. Òbìrìkìtì láyé, ó dẹ̀rọ wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ bá pa mí, ṣe ni kò là mí. Òun máa sọ ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí. Àgbàtà lódó, aláta nínú ọlọ́ o. Ìwà ata ò padà inú ẹ̀.
Ṣé o like it?
Yes, eléyìí tí ẹ nice ju the other one tẹ́ ra wá lọ.
Èmi náà kàn rí ní new place kan máa ń kí n try ẹ̀.
Oh.
Kí ni discussion wa àti doctor?
Ṣé wọ́n ti pè yín ni?
No, kò pè mí o.
Wọ́n bá mi sọ nǹkan kan, wọ́n lẹ́yìn àtàwọn máa ríra.
Mi ò tí ì rí call kankan wẹ̀. Bóyá wọ́n busy ṣá.
Maybe, maybe. But dear, ṣé kò sí bẹ́ẹ̀ ṣe lè bá wọn sọ ni? Bóyá wọ́n lè bá wa rọ́gbọ̀n kan dá sí. Àbí ṣé bá ṣe máa máa wò rèé? Títóbi lọ́ba ò ní pé méjì lọ́wọ́ wa.
Ó tẹ́nira. Kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ. Tó bá gbá wọn òkè báyìí, máa bá sọ̀kalẹ̀. Èèyàn kọ́ ló ṣọmọ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ wà ń ta ṣùgbọ́n Ọlọ́run ṣe fáwọn ní nǹkan. Àwọn mìíràn wà pé wọn ò ní nǹkan kan rárá. A fi yọ̀ wọ́n o, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni o. Ṣe sùúrù, Ọlọ́run á ṣe lásìkò tó tó àti tó yẹ. Ṣé yé?
Thank you.
Pẹ̀lẹ́. Ah, kí ló dé ẹ gbé mọ́tò wálé ni?
Mọ́tò ó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Ah ah, ọlọ́pàá. Ẹ́ kí ló fẹ̀yìn àtàwọn ọlọ́pàá pọ̀? Kí ló dé?
Bídèmí, sórí kí n má purọ́ fún ẹ, iṣẹ́ yìí ti sú mi. Ṣé wọn kí n wálé ayé, mo wálé ayé ni? Why tó yẹ pé every day from one problem to another ni mò ń face? Bí bá ṣe ń bọ́nù kan ni mò ń kó sínú mi. Ṣé mo ṣe Ọlọ́run ni?
My dear, ẹ má mọ̀ sọ̀rọ̀ báyìí. Ẹ́ ìgbà tẹ́yìn tẹ́ jẹ́ ọkùnrin tẹ́ bá ń sọ̀rọ̀ báyìí, kí lẹ fẹ́ kémi obìnrin ṣe?
Tó bá pò ṣojú ẹ ní ò bá pìtì mi jù báyìí lọ. Àgbákò àwọn LASTMA ni mo ṣe láàárọ̀ bí mo ṣe jáde. Kò sẹ́bẹ̀ tí mi ò bẹ̀ wọ́n tán. Wọ́n delay mi fún complete 4 hours. Mo bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n. At the end of the day, wọ́n padà gba ₦2,500 lọ́wọ́ mi. Mo dẹ̀ ṣe kúrò mẹ́rin, mo dẹ̀ wípé next bus stop o, jẹ́ ẹ̀ tí ẹ̀ gbé another passenger o, kí n fi recover owó tí àwọn LASTMA gbà o. Ọwọ́ ọlọ́pàá ni mo kó sí. Wọ́n níbi tí mo park sí ọ̀dà. Mo bẹ̀ wọ́n, mo fẹ́ ẹlẹ́dàá ìyàwó mi, ẹlẹ́dàá àwọn ọmọ mi, ẹlẹ́dàá ìyá mi, mo fi bẹ̀ wọ́n. At the end of the day, wọ́n padà gbé mọ́tò lọ.
Ọlọ́run, Ọlọ́run ọba o, ìjọ wo gan la fẹ́ bọ́ nínú gbogbo ilé? Ọjọ́ wo la fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ajínasẹ̀ tó ń jẹun ajígbọ́n ni? Ah ah, tó jẹ́ wípé tó bá ní any slight problem pẹ̀lú wọn báyìí, wọ́n á bẹ̀bẹ̀ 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 bẹ̀, wọn ò ní gbẹ́bẹ̀ nítorí kíni? Nítorí àti rí ọmọ ìdánìkejì wọn jẹ, torí nǹkan tó fẹ́ jẹ. My dear, Kí la máa wá ṣe báyìí tá a tiẹ̀ máa fi rí mọ́tò gbà, àbí?
Wọ́n ní kí lọ mú ₦5,000 wá.
₦5,000.
Wọ́n náà ṣe yẹn. Bó mo ti fẹ́ rí yẹn lọ́wọ́ yìí. Sọ̀rọ̀ náà, bó mo ti fẹ́ rí.
Ọlọ́run ọba o.
Dèmi, kò lè mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgọ̀.
Ọlọ́run ọba o, 5,000. Tani máa pè báyìí? Ah, tani máa pè kó tiẹ̀ yá mi 5,000.
Bọ̀ kí ló ṣẹlẹ̀? Ta ló ń bá chat látàárọ̀?
Baby, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú, àwọn clients yẹn ni wàhálà wọn ti pọ̀ jù.
Continue, continue.
Ah, ah, ìyàwó mi. Eh, kí ló dé tó máa ń ṣe báyìí? Ṣé o mọ̀ pé tó bá lé ojú tó ń lé yẹn, kò kí ń jẹ́ kójú ẹ fine dáadáa? I need that beautiful smile from you, you know. That's my baby. You look so gorgeous with that smile. Yeah. Ọmọ nǹkan tó máa ń dà mí lẹ́rù. Eh, ojoojúmọ́ tí bá rí ẹ báyìí, ó máa ń dàbí ẹni pé ọṣẹ tó tún fi wẹ̀ lénìí, òun kọ́ ló fi wẹ̀ lánàá. Ó máa ń tutù sí lójú mi ni. Eh?
Ọ̀rọ̀ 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 tún tèmi ṣe ni ọ̀rọ̀. Ẹnìkan ò nítorí gbígbọ́ kọ́ pàjá ọ̀rọ̀. Ẹnìkan ò nítorí gbígbọ́ kó kàgbọ́n ọ̀rọ̀. Àtàrí àgàgà mẹ́ta tọ̀pẹ́.
Play this song, I wanna feel this song. The song you play today, the song I need tomorrow. Just put the music on. Play this song, I wanna feel this song. The song you play today, this song I need tomorrow. Just put the music on. Hey, Mr. DJ, put it on replay. Hey, Mr. DJ, don't stop the music. Hey, Mr. DJ, put it on replay. Hey, Mr. DJ, don't stop, don't stop, yeah. 'Cause I love this song. Play this song. This song you play today, this song I need tomorrow. Just put the music on. Just put the music on.
Yẹmi, kí ló máa ń ṣe náà? Ah, ó dè dìde bẹ́ẹ̀, ó dè ń bínú lọ.
Mi ò ṣe ní dìde. Àjọ jókòó síbẹ̀, ìyàwó níyàwó ló lọ́ ń wò. Irú kí nìyẹn? Bọ́yìí máa ń fọ́gò mọ́ yín lórí nìyẹn, wọ́n lé kúkú àìmọ̀dí. Aṣẹ́wó oṣù oníjìbìtì oníranù níṣekúṣe ṣíọ.
Ìjọ ẹ gbà mí. Ẹ̀yin èèyàn, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, wọ́n play wò ó. Wọ́n ní kí n wò ó, mo dé wò ó. Kí ni tèmi bẹ́ẹ̀ ń sí báyìí? Ṣé kí n rí nǹkan kí n má dé wò ni? Òjò burúkú. Ah, èmi á wò ó. Ẹ yẹ dúró.
Ṣé mi ni mò ń bá ẹ sọ̀rọ̀ nínú ilé tó work out kúrò níwájú mi? Kò máa sí respect láàárín mi àti ẹ mọ́ o. Jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ. Ṣé wo ló fẹ́ mi sínú ilé yìí ni àbí mi ni mo fẹ́ ẹ sínú ilé? Torí kò yé mi rárá.
Bọ̀ kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló lè tó lè? Kí ni mo ṣe? Mo ṣe láìkí wàhálà báyìí.
Sórí ẹ pé ṣá. Ṣé wà ókè pẹ̀lú gbogbo béèrè òfò tó ń béèrè lọ́wọ́ mi? Ṣé mo pé bó ṣe ṣe lánàá nìyẹn? Tá a wà ń bì kan, tá à ń jayé ara wa, tá à ń gbádùn ara wa, tá a wà ókè. Kí ló fi wò ó sí fún? Mo bẹ̀rẹ̀ sí ní wò káàkiri. Gbogbo ọkùnrin tó wà ń bẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wù ẹ̀. Ó ṣà ń polówó ọjà yìí ṣá. Ẹ́ kí ni nǹkan tó ń ta gangan náà kò yé mi. Mo fojú sọ, mo fẹnu sọ, mo fi gbogbo ara sọ. Kò sí bí ìṣe pè é tó mo fẹ́ lè fọ́gò. O ò rí tèmi rò, ó wò mí rárá. Ọkùnrin ọlọ́kùnrin ló ń kẹ́yìn sí, ló ń gàdí sí, ló ń ṣe wò ó.
Ló ń jòwó, ló ń ṣe orí burúkú tó rò pé òun fún ṣìṣàyọ̀. A tún wá ń lọ ibi tó ti bọ̀rọ̀ jẹ́ nìyẹn, ó tún wá change ìrìn tó yẹ pé ò bá mi rìn rí nínú ilé. Ó tiẹ̀ ń gbọ́kọ́ mi, inú mi dùn lé ni mo fẹ́ túẹ̀kì fún ẹ, òun túẹ̀kì fọkùnrin ọlọ́kùnrin yìí wọ́. Torí pé gbogbo ọkùnrin wà bẹ̀ wá rìn, òun yìdì káàkiri kọ́ lè máa rí nǹkan tó ń tà bí. Ó lè bá ètè mi jẹ́.
Mo change ìrìn. Ìwọ ọmọkùnrin yìí má ní problem. Kí ló tó ń parọ́ báyìí? Òótọ́ ni mo jó, èwo ni ìrìn tí mo change, èwo tún ni twerk nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Irọ́ yìí ti pọ̀ jù.
Èmi ń parọ́. Èmi ń parọ́. Ṣó gbádùn ṣá?
Kí ló ṣẹlẹ̀? Má ṣe pé fún mi o, o ti bẹ̀rẹ̀ ni, má ṣe pé fún mi.
Kí ni má Yéé! Má ṣe pé. Má kú ẹ. Má ṣe pé. Má ṣe pé.
Yéé! Ó ti bẹ̀rẹ̀. Yéé mo.
Làwọn jẹ́ níbẹ̀ yẹn. Kẹ́hìndé Adéyẹmí ní PM abẹ́lárin ní director kan ní bàtà ṣe wọ́wọ́wọ́wọ́ lọ́rin fún mi. Wọ́wọ́wọ́wọ́ lọ́rin tán mi kọ́. Kẹ́hìndé Adéyẹmí olóṣè sinimá.
Bọ́dà aláyé.
Abilárin ló dáre tí sinimá tó ṣe.
Bọ́dà aláyé.
Wọ́wọ́ ẹ́.
Bọ́dà aláyé ẹ̀yin là ń kì í.
Gbọ́ yín jàre.
Bọ́dà ẹ wà pa. Ẹ kú kíkọ́ o.
Àwọn èèyàn ya wèrè sá, kí lẹ pè ní?
Mo ní ẹ kú kíkọ́.
Lórí ìwúlẹ̀ gbé. Bí èèyàn bá ń sùn ńkọ́, ẹ dúró, bí èèyàn bá ń jẹun ńkọ́, ẹni òkú jíjẹ. Bí èèyàn bá ń sùn, ẹni òkú ojú oorun. Bí èèyàn bá wá kú ńkọ́, ẹ kú kúkú.
Ẹ kú kúkú.
Lórí ìwúlẹ̀ gbé. Bó bá jẹ wá bá lórí obìnrin tí mò ń jìn lọ́wọ́, ẹ kú kí ni?
Ẹ̀yin ẹlẹ́yìn ló simple jù.
Ẹni mo kú fífọ̀, mo kú jíjìn, àbí mo kú pípa kúrú.
Ẹ kú jíjìn. Jíjìn. Ẹ kú jíjìn.
Bọ̀bọ̀ ìjà lórí wúwo rẹ̀. Ẹ yà wèrè kú ọ̀nà. Ẹ ti jájú, ẹ sọ fún ọkùnrin. Ìgbé wo
Níbo ẹ ti mú ọ yìí wá? Òwò aláyẹ tí ń lọ fàjàre àwọn nǹkan tẹ̀ ń sọ yẹn kọ́ ni mo bá ẹ báyìí. Ẹ jọ̀ọ́ má bínú. Get sorry get tó ń gbé ibà Folúkẹ́ sorry Fọlákẹ́ tó ń gbé ibà yẹn mo bèrè.
gẹ́ẹ̀lì kọ̀sẹ̀ tí ń gbé kọ̀sí lé.
Gẹ́ẹ̀ ni mo pè Fọlákẹ́.
Èmi rò pé bèbí kí sùwètì wọ́n ń tà ń gbé ẹgbẹ́ gẹ́ẹ̀lì kọ̀sí lé ọ ti jáde ní tiẹ̀.
Ẹ mo pè é sí náà.
Kọ̀sí lé, kọ̀sí lé.
Mo pè é sínú wọn àlè.
Ọjà ṣẹ́ Fọlákẹ́ ọmọ òfu ẹ̀rùn ọmọ oró ọjà ṣẹ́ burúkú iṣẹ́ já wèrè mo bó ṣe yọ sí.
Bọ̀ kí ló ṣe tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn náà?
Ẹ sá ẹ má bínú, irọ́ já ni.
Bọ́ mo bèrè ẹ̀ ń sìn ọ̀nà ti jáde.
Ẹ wò, ẹ fi yẹn lẹ̀ nà. Ẹ báwo ni?
Mo wà òkè. Àmọ́ tí retí kìíní yẹn látẹ̀kùn mi dẹ̀ wípé mi rí ẹ, mo ti rún un, mo ṣe wá òkè wá kí ẹ mọ́lé.
Nǹkan tí ò bá sí èèyàn lè gbà.
Kí wàá ní òsì? Oúnjẹ kò jẹ́ kó jẹ́ tèmi yẹn ní òsì ńlẹ̀.
No, kò ṣe pé kò sí owó yẹn ńlẹ̀ ńsìn.
Báwo ni ṣe ní sí ńlẹ̀ irú àwọn ọ̀rọ̀ nìyẹn?
Mi lè parọ́ fún yín, tẹ́ bá jù mí mọ́ lẹ́ẹ̀mẹ́wàá ẹ lè rí.
Wọ́n máa ṣe nǹkan bẹ́ẹ̀ jàre kó kú òun bẹ́ẹ̀, má máa wọ aṣọ burúkú jàre, aṣọ yìí ni kò máa wọ̀, má máa wọ aṣọ tí ò da jàre, irú àwọn aṣọ burúkú wo ni. Èmi tí mò ń dájọ́ ń dẹ́nárì, dẹ́kin lè kó ní December ni, àgbàdá kọ́ ló ń dùn ni mo ṣe ń dà, kó dà.
Kò ṣe pé mo ní mi ò ní. Mo máa fún yín ṣùgbọ́n kò tíì sí ńlẹ̀ ńsìn.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èwo ni wèrè? Kí ló ń bá mi pò ọgàn? Èwo ni wèrè tó ń bá mi pò? Kí ni wèrè tó ń bá mi pò ọgàn? Èwo ni kò sílẹ̀ kò sílẹ̀ kò sílẹ̀?
Ẹ wá, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ́ kí ló fà? Kí ló ṣẹlẹ̀? Ìwé àwọn olóòbùkún ònìyẹn. Èwo ni wèrè? Ìwọ ni má bínú, òun náà ni má bínú. Ṣé má bínú nìkan ló ń gbélé yín ni? Ẹ̀ẹ́dẹ̀ ló kàn mí. Èwo ni má bínú, má bínú, má bínú? Ẹ̀ẹ́dẹ̀ ló jọ àbíkẹ́ jọ́ tó Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ ló yẹn ni. Èwo ni má bínú, má bínú, má bínú?
Ọ̀ ìmọ̀ ràn mọ̀ ràn ẹ má bínú, mọ̀ ràn ra wọn bí èèyàn bá yá.
Ẹ má bínú, owó ni mi ò ní.
Má bínú mọ̀ ràn.
Adé má lo má bínú mọ́, èwo ni má bínú? Ẹ má lo má bínú mọ́. Èwo ni má bínú, má bínú dẹ́yìn ọkọ̀ jà wọ́n lò?
Ó dáa. Owó yẹn ò sí ńlẹ̀, but tó jẹ́ pé ẹ fẹ́ gba nǹkan mi fún yín.
Ẹ má fi gbà kan mi o. Ẹ wọ owó yín ni kẹ́ gbà lọ́wọ́ rẹ, ẹ má fi gbà kan mi. Sẹ́nu kú mọ̀ kú mọ̀ lọ sí. Ẹ wo owó yín ni kẹ́ gbà, owó yín ni kẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Ẹ ọ jẹ́ yẹn lówó rẹ̀, owó yín ni kẹ́ gbà.
Àwọn fẹ́ pàyà yín ni. Kí ló kàn yín nìkan tó wà lẹ́yìn? Ṣé mo mọ̀ yín rí ni? Ǹjẹ́ mo mọ̀ yín?
Màámi,
Ǹjẹ́ mo mọ̀ ya yín rí ni?
màámi, àbẹ́ ń si èrè sẹ́ń ta wáyé ní fún mi, ṣé màámi lè bá ń sọ orí yín burú ni?
Kí ló kàn ẹ̀mí? Kí ló kàn ẹ̀mí? Abẹ́ ń ṣe èrè ṣá. Mo mọ̀ ya yín rí ni. Ẹ kọ́ ibi kúrò bí i mo mọ̀ yín rí ni. Ayé ẹ fẹ́ bá ó yà wí ni. Ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá. Mi mọ̀ ya yín rí ni. Má dà mí lóhùn jàre, ìwé tí mo ń pariwo látẹ̀kọ́ yẹn èrè ń ṣe mí ni. Iye owó tí fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ náà, wọ́n náà fẹ́ fi ṣe shopping fún. Wàláì. Mo wò pé tó bá pọ̀, màá ra mọ́tò fún ẹ. Tó bá tún pọ̀, tí ó pọ̀ tó yẹn, màá ra aṣọ fún ẹ. Tí ó bá tún pọ̀ tó yẹn, màá ra bàtà fún ẹ. Tí ó bá wá pọ̀ tó kéré pátápátá, bí atọ́nà bá jẹ́ ẹ, kọ́nà bá fún mi lábàá mi fi ra bíà fún ẹ. Ìwọ nìkan náà ní fẹ́ fún.
Ìyẹn náà dà, ìyẹn náà dà.
Àfàjà àdìfà kí ló máa ṣe? Jẹ́ máa wọlé lọ, jẹ́ máa wọlé lọ. Ẹ aláyé, kí ló ṣẹlẹ̀? Ayé yín fẹ́ bàjẹ́ ni.
Ayé lè ń ìmọ̀ orin mò ń kọrin ni. Ìbò sí òun ayé lórí kodò wọ̀nyí mi.
Òbìrìkìtì láyé, ó dẹ̀rùn ro wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí.
Ọmọ olóhùn wèrè tó gbé wálé.
Ohun máa sọ, ta ní padà wá rojọ́.
Ayé Fọlákẹ́ ti bàjẹ́. Ọ̀sì èrè bí wèrè.
Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí. Òbìrìkìtì láyé, ó dẹ̀rùn wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọmọ ìfojú mi jẹ́ àwọn èjì wá pọ̀ ju ó mú lọ báyìí mo mọ̀ dáràn.
Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí.
Jẹ́mi ò ní dẹ́mọ́rẹ́jì lẹ́lígẹ́sàn yá.
Ga o, ṣọ́kọ ẹ náà ló ṣe ẹ́ báyìí?
Òun kúkú ni, ó máa bá mi dúpẹ́. Ah, Ọlọ́run ló ní kí n rí chance àti sá jáde o. Ah, bóyá apá mi kan àbẹ́sẹ̀ mi ò bá ti kán báyìí.
Ṣé o dẹ̀ lérò pé Uncle Jíbọ́lá yìí nífẹ̀ẹ́ ṣá? Because èmi àtọkọ mi náà máa ń jà, but a máa ń settle ẹ̀ amicably láàárín ara wa.
Jíbọ́lá ò kì í gbà ní o. Tínú ìbá ti bí báyìí kò kí ń gbọ́ control.
Then what do you think you can do? Because o ò lè máa continue báyìí now.
Ọ̀rẹ́ mi, mi ò máa ní option. Ṣé mo fẹ́ máa kó káàkiri ni? Màá máa faradà náà ni.
Ó ga ọ́, pẹ̀lú gbogbo qualities tó wá lóun wá lára ọkùnrin. Ọkọ tí mo fẹ́ fẹ́, ó gbọ́dọ̀ cute, ó gbọ́dọ̀ handsome, ó gbọ́dọ̀ wà outspoken, ó tún gbọ́dọ̀ lówó lọ́wọ́. Nínú ojoojúmọ́ yìí ó wá jẹ́ kí gbogbo qualities yẹn yọ. Ọkọ tèmi dẹ̀ fẹ́ tó ń sọ lọ́jọ́ kìíní àná pé ẹ kì í má fàgbàlagbà o. Gbogbo nǹkan tí mi béèrè fún, òun ló ń ṣe fún mi.
Kò kún ṣe pé Jíbọ́lá ò care àbí pé kò love me. Mi ò really bad bẹ́ẹ̀.
Òun péjú. Tí jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Tí nínà tó bá ti wà láàárín ọkùnrin àti obìnrin, dájúdájú kò sífẹ̀ẹ́ ń bẹ̀ nìyẹn o. Èmi ò bá gbà ẹ́ nímọ̀ràn wípé kó wá ọkùnrin míì síwájú nítorí kó má bàa fi nínà sọ ẹ́ dà láàbò ara o.
Ọkùnrin mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn ayé ò ní máa bá mi kà báyìí?
Ẹni kalẹ̀ ni mà.
Daddy Kẹ́mi, a máa lè fọwọ́ lẹ́rán kankan máa wò báyìí. Ogun kò sílé ní kò sí lọ́la yìí, ó ti sú mi. Ẹ jẹ́ káwa náà wá wá ọkọ̀ fi ṣàdá. Nǹkan burúkú ni kéèyàn tiẹ̀ wá sílé ayé kó má jẹ́ gbádùn ayé kankan kó tó lọ. Ah.
Mummy Kẹ́mi, èmi náà ti rò títí tí ìgbà tí mi ò rí bí rò sí ni mo gbé kúrò lọ́kàn mi.
Oh, my dear, ẹ wò, kò easy. Ọgbọ́n ló ní kálukú ń dà sí. Ẹ jẹ́ káwa náà wá ọgbọ́n kan ta.
Irú ọgbọ́n wa ni wọ́n rò pé mo lè dá àbí tí wọ́n lè dá?
Èmi wò pé tí wò bá lè mú nǹkan tó fẹ́ lò lẹ̀ lára ẹ̀, èmi ṣe tán. Anything tó bá need, èmi á mú sílẹ̀.
Bídèmí. Ah! Kí ló sọ? No, ọ̀rọ̀ ò tí ì yé mi. Ẹni tó bá fẹ́ lò lára mi àbí lára ẹ̀, ètò àti mú sílẹ̀ torí kí ni? Káṣùgbọ́n àbí kí ló sọ? No, kí ló sọ yìí? Ah!
Kí ni òdùn bẹ́ẹ̀? Mo ti bọ́kùnrin, mo ti bóbìnrin, kí ló tún kù? Ẹ jẹ́ káwa náà wọ́gbọ́n kan.
Keep quiet. Òbọ́kùnrin òbóbìnrin sọ̀tún lẹ́sìn tó kù ni pé káṣùgbọ́n owó. Ṣé ó yẹ pé ṣá? Ṣé wọ́n tó sọ? For your information, I'm not ready for such thing. Mi ò ready fún. O ti gbọ́? Àwọn fún gbogbo àpò pé fọ́nà kan tó ní àkáyé ni. Ògùn owó. Ìyá mi ló ti jẹ Bídèmí. Ah! Ah! Bídèmí. Ẹ ṣe ògùn yín. Idiot.
Mo ti gbọ́, màmá má sọ òyìnbó ń bẹ̀.
Fòye ló gbà ìgbà rẹ̀ lè pẹ́ o.
Ṣé béèyàn ṣe máa bá kú náà rèé ni? Kò sí pé à ń gbé àwọn ọmọ lọ Italy lọ́jọ́ kan, kò sí pé mo fẹ́ káwọn ọmọ lọ Dubai lọ ṣe shopping, kò sí pé a fẹ́ lọ London lọ ṣe summer, kò sí kọ̀kọ́ akọ̀ wá ṣá.
Fọgbọ́n ṣe káyé lè fẹ́ o. Òun àfọ̀níṣe ọ̀la ní yóò rojọ́ o.
Ó sú èmi o. Don't continue like this.
Ọ̀rẹ́ mi o, fọgbọ́n ṣe. Ilé ayé yìí o, ọgbọ́n ló gbà o.
So anytime tó bá ti yá, kó call me.
Kìràkìtà kọ́, sùúrù ló gbà o.
Màá pè láìpẹ́.
Àsìkò rẹ, ìgbà rẹ kò mà ní kọjá rẹ o.
Monday Night Raw is under siege. We just witnessed a mugging, for God's sake. This is an onslaught. Gang mentality.
Ah ah.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀ o?
Ó ga jù ọmọ. Kí ló ń ṣẹlẹ̀ náà?
A máa ń dúpẹ́ o.
Ah, ṣorí kan tí mo mú lánàá, èmi ò tún gbọ́dọ̀ tún try irú ẹ̀ lẹ́ni ẹ̀ kí n sọ pé mo fẹ́ fi anything sẹ́nu. Tí bá gbìyànjú ẹ̀, ọlọ́mọ ayé kí n tẹ̀.
Ṣé o mọ̀ pé ọmú ni wọ̀, èmi ò gbọ́dọ̀ fara wé ẹ̀.
Kí la fẹ́ ṣe?
Tí ẹ dúró náà rẹ̀, báwo lọ̀rọ̀ ìyàwó ẹ̀ yẹn náà?
Ìyàwó ṣé pé jù?
Of course now, ìbí ìyàwó ẹ̀ nìyẹn.
Ṣé ìyàwó nìyẹn yá?
Ṣé ó le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ rẹ̀. In short, ó ga jù bẹ́ẹ̀ lọ. Sórí oríṣiríṣi obìnrin ló wà. Péjú bó ṣe wà yẹn kò sínú àwọn obìnrin alálùbáríkà tọ́lọ́hun sọ. Sórí irú obìnrin tóun jẹ́ obìnrin tó jẹ́ wípé téèyàn máa gbẹnu sí tó dẹ̀ máa tètè gbẹnu kúrò bẹ́ẹ̀ tó bá lọ rẹpẹtẹ síbẹ̀, Ọlọ́run máa yẹ káyé èèyàn bàjẹ́. Òun lọ̀rọ̀ Péjú o. Èmi ti lè dànù kúrò life mi. Péjú máa believe pé òun ya wèrè gan, òun ní craze lórí. Kò dẹ̀ mọ̀ pé mi gan mo sínwín, mi ò wá okay at all at all. So mo ti lé lọ. Ọ̀gá méjì ò lè wà nínú mọ́tò kan náà, kò possible, kò possible.
Ó ga gan.
Ṣé wo mọ̀ wípé àwọn ọmọ tí ó wà nígboro ń sìn ẹ́, wọ́n ń wá èèyàn ọkùnrin tó máa jẹ́ arìndìn, tó máa jẹ́ dọ̀dọ̀yọ̀, tọkọ̀ máa tì lórí? Èmi ò lè jára wọn. Ìwọ tó bá believe pé o wà o ní mental problem, máa jẹ́ kó yẹ pé ibi títí tiẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ́, tíbi títí tiẹ̀ pín sí, ibẹ̀ ni tèmi ti bẹ̀rẹ̀. Tó máa ti kun wèrè wọn sójú báyìí, wàhálà dé nìyẹn. Fíù nínú wọn ló wà òkè. O ti understand? Èèyàn bíi Péjú yẹn tó bá gbìyànjú ẹ̀ wò, Ọlọ́run máa jẹ́ ta property dájì. Ó gbàgbé ọ̀rọ̀ títí ẹ̀ jàre. Gbogbo obìnrin láyè, gbogbo wọn ni wọn wà òkè, kò sí ètò ìdánù wọn. Kò fẹ́ wọn lórí 1,000 1,000 ni mo pè, kò dáná sí lọ́rọ̀ wọn.
Bọ̀ ojú ọmọ yẹn kúrò náà, èèyàn mọ̀ kó lè ní irú bàbá yẹn.
Yes. Ọ̀rẹ́, ojú ló ń ta ọ̀pọ̀ bẹ́ẹ̀ gbòòrò, ọ̀pọ̀ bẹ́ẹ̀ gbòòrò, wọn ò ní wà. Wo, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ sí nǹkan àti ìdí.
Ẹ káàsán bí o. Ẹ káàsán o. Àǹtí Fọlákẹ́, ẹ̀yin ni mo wá rí o.
Ẹ má bínú, mi ò rò pé mo mojú yìí o.
Ẹ lè mo wá. Mo wá bẹ̀ yín ni ipe kẹ́ bá mi fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Kẹ́ bá mi já èékánná kúrò lẹ́yìn ọrùn Fúnṣọ́. Ó ẹ mọ̀ mi, èmi ni màmá Kẹ́mi. Ìyàwó bàbá Kẹ́mi, ìyẹn Fúnṣọ́ tẹ̀mú síbi tẹ́ ń gà lọ́rùn mọ́lẹ̀. Àǹtí ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Kí lẹ fi ipò pa ọlọ́ya àti alágùntàn pọ̀ náà? Tí ò bá kí ń ṣe pé ọlọ́ya náà ti ń dọ́gbọ́n jágùntàn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo mọ̀ yín mà o. Mo mọ̀ yín dunjúdunjú. Ta ni ọmọ Fọlákẹ́ ṣohun gbogbo àdúgbò yìí? Èmi tiẹ̀ tún wá mọ̀ yín dáwọn àyè kan. Mo mọ̀ pé ẹ̀yin náà ń pè ní Mrs. Jọmọ Oṣòwò má jẹ́ mówó délé. Ẹ wojú mi mà. Esma, ẹ jẹ́ kí Fúnṣọ́ mówó délé o, tó bó níyàwó ó lọ́mọ. Bí ẹ bá ṣe pọ́ bí ibú, ó lẹ́gi mọ́ ẹ̀yin àti Fúnṣọ́ wèrè náà. Ẹ wá jọ, àjọ wo gan lọkùnrin àtobìnrin jọ ń dá? Irú àjọ òṣìwọ́ lọkùnrin àtobìnrin jọ ń dá? Nígbà tí ò kì í ṣàṣìṣì kámẹ́rámán tó fi 20 ọdún dájọ́ tí yóò mú kọ́bọ̀ wálé. Ẹ wojú mi dáadáa mà o. Fúnṣọ́ níyàwó, ó ní ọmọ. Àpótí dà lèmi gbé wá sílé ọkọ mi, ẹ má ṣí mi nídìí ẹrù mi o. Ẹ má lé mi nídìí ẹrù mi, ẹ jẹ́ kí n rí àyà mi fi tó àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí Fúnṣọ́ kó rí ibi ṣe ìtọ́jú èmi àti ọmọ mi o. Ẹ jọ̀ọ́ o, mo wá fi ọmọlúwàbí ara mi bẹ̀ yín lénìí ni. As in, ọmọlúwàbí ni mo ṣe wá síbí lénìí, mo wá bẹ̀ yín pé kẹ́ bá mi fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Nítorí ní ọjọ́ kọjọ́ tí mo bá gbọ́ pé ẹ̀yin àti Fúnṣọ́ ẹjọ́ ń ṣe, àbí ọ̀rọ̀ dà yín pọ̀, àbí ẹ dúró kíní títì, àǹtí, màá jẹ́ kẹ́ gba dàdẹ́dẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó lè máa wú yín lójú, ẹ lè máa wò pé kí ni Dáúdà tèmi fẹ́ dà, bóyá ká sọ́dẹ̀ ṣùnbí. Tó bá ń jọ yín lójú, bóyá ká bẹ̀rẹ̀ báyìí. Kí n pariwo lé yín lórí, kí n sọ́dẹ̀ ṣù. Ẹ̀yin ará àdúgbò, ẹ gbà mí o. Kì í ṣe ní ó di ọjọ́ mi, ọjọ́ rẹ fẹ́mi àti yín. Ní ọjọ́ tí n bá tún ká ẹ pẹ̀lú ọkọ mi, tí mo bá mú ẹ pẹ̀lú Fúnṣọ́, wàá mọ̀ yìí pé wèrè ju wèrè lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin olòṣì olórí ibú yìí, gbọkọgbọkọ òkò yìí ní kí kàtí ní ẹyẹ àwọn olè ọ̀lẹ.
Àǹtí, ṣé lóòótọ́ lẹ́yìn náà fọkọ wọn ni?
Èwo lọ̀rọ̀ òṣì tẹ́ màmí sọ?
Tó bá jẹ́ lóòótọ́ lẹ́yìn fọkàn wọn, ẹ jẹ́ fọkàn Ọlọ́run sílẹ̀. Bí wọ́n máa bó ṣe ń lérí nǹkan wà nú ẹ̀ tó fẹ́ ṣe o.
Ká pé ìsọ̀rọ̀ àbí èwo lọ̀rọ̀ òṣì kan tẹ́ màmí sọ? Èwo ni question òṣì wo nìyẹn? Èwo ni ẹ̀ ń bí mi pé ṣé mo fọkọ ẹ̀? Kí ló kèmí àtọkọ ẹ̀ papọ̀? Àjọ ló dá èmi àtọkọ ẹ̀ pọ̀. Tẹ́mi ò bá bá ọkọ ẹ̀ dájọ́, ṣó fẹ́ ráyè máa kó aṣọ òṣì tó kó sọ́rùn àti ṣéènì òṣì tó wà sọ́rùn? Ṣó máa rí ṣe ni? Anyway, kò tẹ̀ sí wàhálà, èyí tó ṣe ló fi họ́ bó.
Lẹ́yìn owó àjọ ìtọ́kọ bá ti gba ilé, kò sí nǹkan tó fẹ́ dàbí àti ọkọ ẹ̀ pọ̀ mọ́. Ẹ sọ pé ìsọ̀rọ̀ kí ni tiẹ̀ ń tí ń gan? Kí ni tí ń gan? Ẹ jò tó lọ ṣọ́gba yín. Torí mo rí mo ná mo rí tẹnu láti ọ̀kan. Ẹ̀yin ló ń bá sọ̀rọ̀. Ayé jọjọjọjọjọ ló máa bá bí mi lórí sí ọ̀rọ̀ tó tẹ̀lé iná jọjọ wọn.
My dear, báwo ni ṣé wà okay?
Mi ò wá okay at all. Mi ò wá okay, mi ò wá okay. And it's high time fún mi láti change iṣẹ́ tí mo ń ṣe.
Kí ló tún ṣẹlẹ̀ lénìí?
Iṣẹ́ tí wọ́n máa ń farọ̀ ṣe, tí wọ́n ń fọ̀sọ̀ ṣe, nípa at the end of the day tó bá dọ̀ wálé, tí ò ní rí kọ́bọ̀ mú wálé. Ah, baby mi, èèyàn ní láti change iṣẹ́ yẹn ni. Mi ò ní purọ́ fún ẹ. Mo ti rò sọ́tùn, mo ti rò sósì. Ó dàbí pé mo máa pààrọ̀ iṣẹ́ yìí.
O ò lè rí kọ́bọ̀ mú wálé. Ìjọba ò ló ṣe máa rówó mú wálé nígbà tó jẹ́ pé tó bá jáde lọ láàárọ̀ tó lọ wá mi máyà látàárọ̀ títí dalẹ́ tó yẹ kókó wù ẹ́ kó máa kó bọ̀ nù ilé. Ọ̀dọ̀ àwọn olórí ibú, àwọn alájọ òfò, àjọ tó jẹ́ pé òní gbígbà láyé òní gbígbà lọ́run, òun ló máa lọ máa dá.
Kí ló ń sọ sórí ẹ pé ṣá? Àwọn alájọ bu àjọ wo ni mò ń dá? Irú àjọ wo ló bá mi sọ yẹn? Mo ń ṣàlàyé nǹkan fún ẹ pé iṣẹ́ tí mò ń ṣe sú mi pé mi ò rí yàtọ̀ rẹ̀ ń complain nǹkan mi. Kí ló ṣe ẹ́ náà?
Ah, bàbá wa, àṣírí yín ti tú. Àṣírí yín ò bò mọ́. Àjọ bú tó ní gbígbà láyé tó ní gbígbà lálẹ́ kí á mọ̀ tó lọ́dá sọ́dọ̀ Fọlákẹ́ ṣò.
Ah, kí ló ń sọ sí ìlẹ̀ náà? Kí ló mean now? Fọlákẹ́ Show, who is that? Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Jọ ìgbà tó dìde kọ́ ṣo fẹ́ nà mí. Ó fẹ́ nà mí ni. Ìgbà tó fò sókè ṣo fẹ́ nà mí ni.
Stop it now. Kí ló ṣe tó ń pariwo báyìí náà? Ó fẹ́ kí àwọn ará àdúgbò máa gbọ́ nǹkan tó sọ nílé mi. Kí ló ṣe náà?
Ará àdúgbò nìkan kọ́ ló máa bá wa gbọ́. Ọba ìlú gan máa bá wa dá sí i. Ó ń dájọ́ sọ́dọ̀ Fọlákẹ́ ṣò. Mo dẹ̀ ti mọ̀ àṣírí ẹ̀ tí tó rí pé kà nìyẹn. Ọ̀dájú èèyàn ni ẹ wàá fi èmi àtàwọn ọmọ sílẹ̀ nù ilé. Ò ní fún wa lọ́wọ́ oúnjẹ. Ọlá Ọlọ́run ọlá àwọn èèyàn ni mo fi ń dán. Wàá wá lọ máa kọ́ owó dànù sọ́dọ̀ Fọlákẹ́ ṣò. Wàá sọ pé òun dájọ́.
Ẹ máa gbà mí lọ́wọ́ ọmọbìnrin yìí kẹ́. Ẹ máa gbà mí lọ́wọ́ obìnrin yìí kẹ́. Fọlákẹ́ Show, ta ló ń jẹ́ Fọlákẹ́ Show? Mo mò ń dájọ́ sí.
Má deny dáadáa. Sórí nǹkan tí mo máa bá ẹ mú sílẹ̀. Gbogbo ìlú ló máa bá wa gbọ́. Jọ ìgbà tó dìde kan, ṣó fẹ́ nà mí ni? Ṣó fẹ́ nà mí ni àgbà àyà olè aláìnítẹ́lọ́rùn?
Ẹ kí ló ṣe é bídèmí náà?
Ẹ́
Stop ẹ̀ náà, tó bá ti máa bá mi wí lórí nǹkan ò ní máa pariwo báyìí náà. Kí ló ń pariwo káàkiri báyìí? O fẹ́ kí gbogbo àdúgbò gbọ́ nǹkan tí.
gbogbo ìlú ló máa ti ẹ̀gbọ́n, kì í ṣe àwọn ará àdúgbò nìkan. Máa mú ẹ délé ọba, ìwọ ìka ọkùnrin ọ̀dájú yìí.
Ìyá Kẹ́mi, ìyá Kẹ́mi, ó dà ní sùúrù náà, calm ara ẹ̀ down ní sùúrù. Tó bá ti rí nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ mi, at least wà á yẹ kí n ti wọlé sínú yàrá ká lọ sọ́nù bedroom náà.
Wọ́n mi ò ṣe bedroom style mọ́.
Má bínú, ó dà, má bínú ìyàwó mi torí Ọlọ́run, má jẹ́ má bínú, má jẹ́ jọ̀ọ́, má bínú torí Ọlọ́run.
Ah ah. Anyway, wo má jẹ́ mi ẹ̀ ń bẹ̀ mọ́ o. Ah, ó mo bá àwọn ènìyàn ni. Ah! Tógun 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 náà fi ń bọ́kùn mi ṣe. Ṣó fẹ́ sọ mí dolórí burúkú òbí kọ́ mo wá ṣe wẹ̀rẹ̀ ní ṣàánú mi.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, my dear.
Ọkọ mi.
Má ṣe òṣì náà pípì play lẹ́ni náà Sevilla àbí kí ló ń porúkọ wọn àwọn wèrè. Ẹ máa wo, wọ́n ti fún score bọ́ yẹn ní second half, wọ́n ti gbà wọlé, wọ́n ti gé kókó play wọlé, just lọ gba second half. Ah! Wọ́n ti score ẹyọ kan péré, wọ́n score just one 1-0, mo ti win, ó máa pay mi. Kọ́lá Jíbọ́lá. Ah!
Àwọn team yẹn wọn ò mà gbádùn. Bá máa ṣe ba ticket jẹ́ fẹ́mi náà ní last week mà nìyẹn. Àwọn team yẹn wọ́n ní problem. Then sórí midfield wọn yẹn kò dáa tó rárá.
Wọ́n ní problem, ẹja sáré owó wọgbó dè máa wo mi fẹ́ play straight winning o, Ọlọ́run. Ah!
Tó bá dẹ̀ pé o sọ fún mi nígbà tó fẹ́ play ẹ̀ ní, bá ti sọ pé kó play anybody win.
Bá pay mi now, anybody win, wọ́n ti gbowó, akọ̀ máa fàájì lálálálá sí ní ayé mi o, ayé o. Ah! Anyway, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Jọ ṣé o lè ráyè kí ìwọ àti Jíbọ́lá tẹ̀lé mi lọ sọ́dọ̀ àwọn parents Lọ́ládé, ká tiẹ̀ lọ pay wọn visit, ká kí wọn. Ó yẹ.
Jẹ́ ká fi yẹn sí next weekend.
Next weekend. Ìyẹn máa wá okay. Ah, Jíbọ́lá. Jíbọ́lá. Ah, kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tó à ń sọ látàárọ̀, o ò tiẹ̀ fèsì, o ò dá sí, ṣé kò sí nǹkan kan?
Ó dá sí i náà, kí ló dé?
Mo ń ro nǹkan kan lọ́kàn mi.
Kí ni ẹ̀?
Mo ń rò bíi pé kí n pààyàn.
Òbìrìkìtì láyé, ó dẹ̀rọ wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí. Ohun máa sọ, ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, Ṣe ni kò là mí, òbìrìkìtì láyé, ó dẹ̀rọ wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ bá pa mí, ṣe ni kò là mí.
Kí ni nǹkan tí ó tún ṣẹlẹ̀?
Oníṣe Jíbọ́lá ló máa tún gbé ṣe èdè o. Ọlọ́run ló yọ mí lóru àná. Jíbọ́lá ò bá ti gún mi pa sínú ilé. Mo wá ṣẹ̀ṣẹ̀ rí wípé òótọ́ lọ̀rọ̀ tó ti ń bá mi sọ látọjọ́ ọjọ́ yìí pé àfàìmọ̀ kí Jíbọ́lá má gún mi pa sílé ńjọ́ kan tàbí kó pa mí sínú ilé ńjọ́ kan. Àṣìfẹ́ gbáà ní Jíbọ́lá jẹ́ fún mi. Ó ti sú mi, mo ti kékéké, kò sí dùnnú, kò sí kankan, ó ti sú mi.
Wo ọ̀rọ̀ ẹkún kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Kó má bàa tún fẹkún dá àárẹ̀ sí rẹ̀ lára o. Ó tiẹ̀ ṣe ń da tọ́mọ ò tí ì wọ̀. Tó bá yẹn pẹ́ ti bímọ fúnra yín, ibẹ̀ ni wàhálà tún wà o. Ọkọ ò kì í kọ́ ọ̀yàn kéèyàn ṣopó. Tọkọ bá kọ ni, ọkọ lèèyàn tún fẹ́. Lẹ́yìn kó ṣara ẹ jọ, kó wá ọkùnrin gidi tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀, tó yẹ pé tẹ bá fẹ́ra yín tán, kò ní sí wàhálà kankan.
Èmi tiẹ̀ ti make up mind mi. Mo rò pé kí n máa padà lọ sọ́dọ̀ màámi kí n tó mọ nǹkan tí mo máa ṣe sí gbogbo ọ̀rọ̀ ara mi yìí. Rí pé kò tiẹ̀ yé mi. Àmọ́ mò ń rò wípé mi ò tí ì ṣàlàyé fún màámi tẹ́lẹ̀. Mi ò kàn déédéé lè kó gbogbo ẹrù lọ sí ọ̀dọ̀ wọn. Ó ṣáà mọ̀ báwọn àgbàlagbà ṣe máa ń ṣe. Wọ́n lè ní láíláí, o ò lè dá lé moṣú sínú ilé mi o, ó yá padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Mo wá wò pé bóyá o tiẹ̀ lè fún mi láyè, bóyá kí n tiẹ̀ lọ bí ọjọ́ 2 àbí 3 kí n tó lọ ṣàlàyé fún màámi.
Kò sí problem, but wàá fún mi láyè kí n gbàṣẹ lọ́wọ́ ọkọ mi. Ó ṣáà mọ̀ pé mi lè dá nǹkan kan ṣe lẹ́yìn.
Hello.
Ẹ ra sà.
Ah ah. Péjú, báwo ni?
Ẹ káàbọ̀ sà.
Ah, pẹ̀lẹ́.
Ẹ sà.
Kọjá mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ṣé kò sí problem ṣá?
Rárá sà.
Ah, dear, ṣé kìí ṣe pé Tóbi ló ń disturb yín tẹ́ fi tètè dé?
O má dà Tóbi ló ń jàre, kò jẹ́ ká tiẹ̀ ṣe anything. Ṣe ló kàn sọ pé I want to go. Ìgbà là ń lọlé. I want to see my mommy. I'm missing this one. Mo ti mo délé ṣíṣe àti wà òkè.
Dear, ẹ má bínú pé mi jẹ́ kẹ́ wọlé. Péjú ló discuss nǹkan kan pẹ̀lú mi kó tó di pé ẹ dé. But mo ní mi lè dá nǹkan kan ṣe láì gbàṣẹ lọ́wọ́ yín.
Ah, kí ni ẹ?
Ó ní mo ṣàṣàlàyé fún yín gbogbo nǹkan tó ń face lọ́dọ̀ ọkọ ẹ̀, bọ́kọ ẹ̀ ṣe máa ń treat ẹ̀. So Ọlọ́run ni ò jẹ́ kó pa lé mi nítorí ẹ̀ ló ṣe kó gbogbo ẹrù ẹ̀ wá síbí. But ó lóun fẹ́ máa lọ sọ́dọ̀ mọ̀mísí, ṣùgbọ́n ní kí n jọ kí n fóun ní àyè díẹ̀ kó tó di pé òun lọ. Òun mo ṣe ní kí n discuss ẹ̀ pẹ̀lú yín.
Ok, sí wàhálà, ilé nílé ẹ̀.
Ẹ ṣé gan sà. Mo dúpẹ́ o. Ọlọ́run á ṣe é, mo ṣe tẹ̀yìn náà, Ọlọ́run á tẹ̀yìn náà. Ẹ ṣé gan.
Mommy, I have not done my assignment.
Oh, you have not done your assignment. Don't worry, I'll do it for you, yeah? Níjọ̀gbọ́n.
Ó ṣé gan ọ̀rẹ́ mi, ó ṣé, mo dúpẹ́, ó ṣé gan.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ọkọ mi nice gan, ó dẹ̀ simple. Jẹ́ kí n mú ẹ lọ sí room tó máa sùn.
Ní ṣé mo tiẹ̀ lè ṣọ́ra náà.
Dúnà, ó ṣiṣẹ́ pé wájú ọ̀rẹ́ ló ti ń bá mi sọ̀rọ̀ tó ń bá mi sọ̀rọ̀. Ó mọ̀ pé ó yẹ kó pè mí sẹ́gbẹ̀ẹ́ kó bá mi sọ̀rọ̀ yẹn ni. Kí wàá lọ sọ no wájú ẹ̀ ń sìn yìí, kí n sọ pé kò rí bẹ́ẹ̀. Kí ló fẹ́ sọ mí di èèyàn burúkú àbí? Ah, àbá wo ló ṣe ń sọ̀rọ̀ báyìí tó ń sọ pé ah, ẹ mọ̀ pé tó ní bá dùn, ẹ tó ń kọ́ ṣé kò ní gbọ́ pé kò dùn ni.
Mi ò rò débẹ̀, ẹ má bínú.
Next time, kí wọn náà rò kó tó sọ, àgbékalẹ̀ ṣe kókó, wàá rò kó tó sọ.
Mo ti gbọ́, màá ṣàtúnṣe. Ṣé ẹ ti ready láti sùn ni?
Òbìrìkìtì láyé, ó dẹ̀rùn ro wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí. Òun máa sọ, ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí.
Uncle Dọ̀tun, ẹ káàárọ̀.
Pẹ̀lẹ́ kúṣẹ́, pẹ̀lẹ́.
Oh, okay.
Ọbẹ̀ mi
A dúpẹ́ sà.
ṣe gan.
Ṣé wàá okay sà?
Oh, okay, ṣe gan.
Òun máa sọ, ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí.
Òbìrìkìtì láyé.
Fọlákẹ́.
Má padà wá bíbá yìí mọ́ òun náà ní gbèsè mo ti sàn yẹn o.
Mo ń padà wá bó. Tálẹ̀ bèrè.
Tájù ni.
Láti bo.
Ilé ìyá ẹ̀ ni. A dáa fún ọ.
Akọni ká dáa fún ilá orí yín bù. Bọ̀dá àràmàkà orí yín burú ló sì ní. Ṣé èmi mò ń sọ̀rọ̀ tẹ́ni àbọ̀ àbádọ̀rọ̀ tí. Fọlákẹ́ má jẹ́ ń bìlíìfù pé n tí mò ń rò náà ni o. Kí wọ́n wá ṣe ń bí.
Èwo ni ṣo fẹ́ sọ pé ò mọ̀ ni àbí ò lè àmọ̀ràn bí ní Ọ̀yọ́? Mo ṣàmọ̀ pé mo jẹ́ ilé owó dẹ̀ ń béèrè owó ẹ̀, mo dẹ̀ béèrè pé kó fún kí wọ́n náà fún mi olóòlówó, mo dẹ̀ fún ní nǹkan tí mo ní.
Ṣé pọ́nkọ̀ bẹ̀ ọ fún ọ ní nǹkan tó ní torí pé o jẹun lówó? Ṣé dákùnjọ ọ rìsíìfù wọn mọ́ bẹ́ẹ̀? Ẹ̀yin náà sì rìsíìfù rẹ̀. Ẹ kó náà bò ẹ ní kúre. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Àwọn Yorùbá bọ̀ wọ́n pòwe, wọ́n ní kì í ṣe gbogbo èèyàn ní ọmọ ọjọ́ tí ó kù. Ẹ̀yin tí mọ́ tí ń lónìí táìmù tẹ́mi yóò bọ̀ mọ́ lọ́wọ́ báyìí, òun lẹ̀ tí mọ̀ ẹ́ sì mọ̀ sún ìnà tí yín bàjẹ́.
Èmi mo bá mú ẹ wàá kò ṣàgbá kò yà ni mo bá yàbò ẹ èmi àbí kí.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Jọjọ ẹ jọjọ torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ má ṣe bóyá tó jọ ẹnu ló ní.
Èmi tí bá kú ṣá.
Jọ jọ jọ.
Ọ̀rẹ́ mi ni.
Torí Ọlọ́run. Jọ.
Má kọlù ẹ pé tẹ́lẹ̀ akọlù ẹ ni. Fọlákẹ́ tá à ń sọdún mo ń padà bójú kejì ìyá mi ò.
Ẹ ojú kẹta ni.
Owó mi ò tí ì pé o.
Kò ì pé.
Mo ń padà bọ̀ wá bójú kejì o.
Ó dàbọ̀ sà, ẹ lẹ́sẹ̀ mọ́ bínú.
Ó dàbọ̀, ó dàbọ̀, á padà wá bí o.
Fọlákẹ́ bèbí.
Ẹ ṣe. Ẹ wò ó bẹ́ẹ̀ ṣe wà àwọn ìgbọ́dọ̀ yín náà kàtú lẹ́gbẹ̀ẹ́ yín ẹ búlò ni ayé yín ti bàjẹ́ tí ti rún tí ti rún yege. Èmi mo rò pé tèmi ta tí yín ọtí rún ẹ̀yin wèrè. Ẹ wá ṣe mi ò gbọ́. Aṣẹ́wó ni ẹ.
Aṣẹ́wó
Ó nàbì. Aṣẹ́wó ni ọ́.
Ó ṣe mọ yẹn ni.
Ah, nàbì tó tó ọláyé yóò sì tiẹ̀ ti bàjẹ́ Fọlákẹ́. So ọ̀n wí fún mi nísìnyí pé bí bọ̀dá ń ṣe wa ò gbé wọn tán.
Ẹ ń bá dúró nígbà tó bá fọlọ́pàá mú mi ni mo ti fẹ́ rówó tí fẹ́ kó sí. Owó tèmi bèrè lọ́wọ́ tó fún mi. Ṣòro owó kólẹ̀.
Ṣé wọ́n ṣe tẹ̀yìn? Ayé mi ò ló ṣe Ọlọ́run aṣẹ́wó fìtì rẹ̀ bí mumu ọmọ wèrè náà bí arára àtú ayélujára kò sí orúkọ kò sí ètò lè gbà ó lọ sí. Kí ló dé torí ọjọ́ kan so? Torí ọjọ́ kan so tí ń fún ọ lówó tí mo sì ti ń ṣe dáadáa torí ọjọ́ kan. Ṣé mi ì fún ọ lówó tẹ́lẹ̀?
Ẹ tó fún mi tẹ́lẹ̀ nǹkan. Eléyìí kan ṣo eléyìí wo jọjọjọjọ.
Wà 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 ní kí wà Kí wà ní kí ló wà nù gbogbo ní tí mò ń sọ ni.
Kí ni? Ẹ kí la rí gbọ́? Ẹ kí wá ló dé, kí ló bá dé, kí ni sórí tó ń sọ yìí, kí ló bá dé?
Sọ̀rọ̀ gbogbo tí mo sọ èmi náà fẹ́ jà tọ́.
Ẹ kí wá ló dé? Tí máa rí ẹnu lé, má fi nǹkan kún ojú ẹ, ò ní gbé lọ.
Fọlákẹ́ yé máa ṣe ẹ̀ Fọlá mo mọ̀ dáná náà mọ̀ ṣàánú mi, mo máa ń wí báwọn èèyàn o, nǹkan mọ̀ kí ẹ ṣe rà kú o. Bọ̀dà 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 létà wà, ìran létà wà, bọ̀dà fóòmù, bọ̀dà tó ga jù, ọ sì rìsífù ọmọ ìyá wéré. Ṣé gbogbo tí mò ń ṣe tí mò ń lára àkókò àṣọ sí lásán mo ṣe yóò wà lẹ́yìn kan rún pákó lásán lọ́rọ̀ mi. Aṣẹ́wó Ghana sáà ní lẹ́kọ̀ọ́ àwọn tó sọ kí orí wọn pé olóògùn lọmọ kò lè kú kankan lábẹ́ rẹ̀ mọ́. Gbogbo rẹ̀ tí bí ẹ bá ṣe pé mi wèrè gan nígbà Olúwa rẹ̀ ò bá lọ bá bàjọba àjẹbà ló sì bọ̀dà fóòmù bọ̀dọ̀ ń kọ́mú ló tún bọ́ sí lọ olóògùn wàdà èmi wọ́n rò pé tèmi ta.
Àǹtí, ó máa ga o. Ó máa tọjọ́ mẹ́ta tí mo ti gbúròó yín bí báyìí. Mi tẹ̀ lérò wípé bí ẹ ti ní kọ́sítọ́mà mi ni ò jẹ́ rí kẹ́ wá péǹtì bí.
Kọ́sítọ́mà mi kẹ̀. Gbogbo ọ̀rọ̀ ìṣòro tó máa bá èmi lèmi máa ń bá kiri, mi ti ráyè péǹtì rárá.
Ìṣòro ayé yín kẹ̀. Kí ló ṣe yín? Èmi náà ṣáà ń wò bẹ́ ṣe wọlé. Ojú yín kọ́rẹ́ lọ́wọ́ bákọ̀bákọ̀ ẹ mọ̀. Ẹ̀yin jẹ́ pé máa ń look fine always. Kí wàá ló ṣẹlẹ̀?
Ẹ sì nínú tí mo lè máa parọ́ fún mi. Ọ̀rọ̀ ọkọ mi yìí ti sú mi. Ó ti fẹ́ pa mí. Ó ti fẹ́ fi lúlù bà tèmi jẹ́.
Wọ́n ń rìn kẹ́.
Ìgbà tí mo rí pára mi ò lè gbé mọ́ kó má lọ fi lúlù kó má lọ pa mí sínú ilé. Mo ra gbẹ́rù mi tí mo gbọ́dọ̀ rẹ́ mi lọ. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo ti wà láti last week báyìí.
Kí ló táwọn ọkùnrin yí olórí burúkú báyìí náà? Èyí mi ò ń gbọ́rọ̀ ọkùnrin sáyà. Ṣé rí ọkùnrin láti ibi tá a wà yìí dé òkè òkun, ká kúrò ní òkè òkun, ká tó pa lọ sọ́dọ̀ àwọn Chinese, ká tẹ̀ tó wá kúrò ní gbogbo bẹ̀ yẹn, ká tó padà sí Áfíríkà wà yìí. Ẹ lọ Ghana lẹ́lẹ́bẹ̀, ẹ lọ Tunisia, kò síbi tẹ́ lọ. Ìkan náà ni gbogbo ọkùnrin hàn. Ìdí nìyẹn èmi ti mọ ẹ, mo lè ti mọ̀ lọ́kàn mi Mi gbọ́ ọ̀rọ̀ sọ́kàn. Ẹ máa ní sùúrù ní ọkùnrin ò ṣe gbé sọ́kàn, ọ̀rọ̀ wọn ò ṣe gbé sọ́kàn. Ìkọ̀kan náà ni gbogbo wọn.
Rárá o, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Gbogbo wọn ò dẹ̀ wá rí bákan náà. Ṣé ẹ rí ọ̀rẹ́ mi tí mo wà lọ́dọ̀ ẹ̀, tẹ bá rí ọkọ ẹ̀ tó ṣe ń tọ́jú ẹ̀, tẹ bá rí bó ṣe ń kẹ lójú kẹ nímú. Ah! Uncle Dọ̀tun, ah, ọkùnrin alálùbáríkà ni. Ọkùnrin tíyàn fi ń tọrọ ọkùnrin ni. Tíyàn bá jí láàárọ̀ báyìí, tíyàn bá rí Uncle Dọ̀tun, kíyàn sọ pé ah, irú ọkùnrin, irú ọkọ báyìí nìkan ló ń darí sí mi.
Ọ̀gá o. Dọ̀tun àbí kí ni ẹ ti porúkọ ẹni yẹn?
Ah, Uncle Dọ̀tun, wọ́n nice gidi gan ni. In fact, mo ìwà yìí, àdúrà tí mo máa ń jí gbà, tí mo máa ń sùn gbà ni pé irú ọkùnrin bí Uncle Dọ̀tun ni k'Ọlọ́run pèsè fún mi.
Ẹ àmọ́ ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan. Tó bá yẹ pé gbogbo wa bá ṣe délé ayé yìí, oúnjẹ kan ṣoṣo ni gbogbo wa rí. Ǹjẹ́ oúnjẹ yẹn kọ́ ni gbogbo wa máa jẹ?
Ẹ, òun náà la máa máa jẹ. Àmọ́ kò yé mi o.
Ẹ kò lè yé yín, kò lè yé yín. Ó tún lè yé yín o. Ìyẹn tẹ́ bá fẹ́ kó yé yín ni o.
Ah, sister, ẹ jẹ́ kó yé mi, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ gbà mí ra mi kalẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí tàbúrò mi gbélé ọkọ. Ah, ìyá kan ló fẹ́ ta lé. Bí mo ṣe ní kó jẹ́ ká dọ́dọ̀ yín nìyẹn, pé tá a bá ti dọ́dọ̀ yín, gbogbo ẹ̀ lè máa bá a yanjú.
Ǹlẹ́ ọmọbìnrin.
Ẹ ra bàbá.
Sálàáfíà ló wà.
A dúpẹ́ bàbá.
Bó ṣe wà yẹn, èèyàn tó dáa ni. Kò lápọ́n o. Ìdí nìyẹn tó rẹ̀ tó ṣe wò ṣùṣù tó fẹ́ gbọ́kọ lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ gbọ́kọ àbí kí ni mo tiẹ̀ ń sọ yìí? Ó ti gbọ́kọ náà tán. Àbí tọkùnrin àtobìnrin bá ti jọ ń gbé, kí nìyẹn túmọ̀ sí?
Wọ́n ti di lọ́kọ láya nù o.
Ẹ ṣé bàbá tí yóò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú, ẹ bá mi ṣàánú àbúrò mi. Kẹ́ bá mi gba ọkọ ẹ̀ padà.
Inú dúdú inú jìn inú òṣèré fẹ́ni tó súnmọ́ ni. Ọ̀gbà mi lọ́wọ́ ẹni tí ń ṣe ni títú gbani. Oríṣiríṣi ọ̀rẹ́ ní bẹ o. Ọ̀rẹ́ ẹbí wà, bẹ́ẹ̀ ni rere wà, ṣùgbọ́n ọ̀rẹ́ là á pa àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni. Dúnà, kí ló fẹ́ kí n ṣe fún ọ lórí ọ̀rọ̀ yìí?
Ẹ bàbá, mo fẹ́ kí ẹ bá mi gba ọkọ mi padà pátápátá. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ló bá tán.
Nǹkan tí mo kàn fẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ó ti rí ìgbà padà.
Ah, ẹ ṣé bàbá.
Ẹ̀gbọ́n rẹ ò ṣàlàyé mi fún ọ, ó ṣàlàyé fún.
Mo sọ fún un, mo ní tá a bá ti débi báyìí gbogbo òkè ìṣòro ẹ ti di pẹ̀tẹ́lẹ̀ pátá pé ẹ máa bá ṣe gbogbo nǹkan tó bá fẹ́.
Wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi.
Jagunlabi ọkùnrin mẹ́fà tí ń gba pópó lọ́wọ́ ọkú. Èmi tí mo bá wọn nu gbó, mo dolú gbó, mo bá wọn lọ́dàn, mo dolú ọ̀dàn, mo bá wọn ní palapala, mo dòkìtì ọ̀gán. Ọwọ́ kan péré mo fi kálá tòsí báyìí mo fi jẹ́ ọfà kan péré mo ta èèyàn mẹ́fà ló pa.
Ha!
Ọ wá wò báyìí wá bí. Àlàyé wà tí ń bí ọ tó ṣe fún mi lẹ́kùnrẹ́rẹ́.
Àmọ́ ṣàlàyé fún yẹn, béèrè lọ́wọ́ mi. Màá sọ fún yín.
Ọ̀kárí. Okú jókòó mọ́ bẹ́ẹ̀.
Ẹ ra bàbá.
Okú jókòó.
Ẹ ra.
Ọ̀kárí. Ikú tá a rú o, ọkùnrin ogun tó bá bẹ́ wéré lé mo fẹ́ rí ọ, tó bá bẹ́ mọ̀rìn àgbàdà mo fẹ́ rí ọ, tó bá bẹ́ díroko dèta mo fẹ́ rí ọ, tó bá bẹ́ bí wọ́n ti fi gba ògùn rọ̀gùn mo fẹ́ rí ọ, tó bá bẹ́ lóde ẹ̀fún tó mo fẹ́ rí ọ, tó bá bẹ́ mẹ̀sìn àgùnkùnrin mo fẹ́ rí ọ, tó bá bẹ́ lórí tẹ́mẹ́ka àgbà àsálà mo fẹ́ rí ọ. Ọ̀kárí ọ̀kárí. Àtàkèrè yọdún rèé. Iṣẹ́ ti parí sí la, mo ti pè é, ó sì ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ bí ṣe ń bẹ lọ́wọ́ mi. Ó tún wò. Gbogbo iṣẹ́ mo ti parí sí la. Ọ mú kínní lọ sí ibi tí o ní ọ̀rẹ́ rẹ ti máa ń bomi rin fúláwà lóròrọ̀. Ibẹ̀ ló lọ tọ́jú rẹ̀ pamọ́ sí. Ó jẹ́ kórìí rẹ̀ ó yọ síta títí táwọn àyàn òfin ní fúnra sí wọ. Sọ̀rọ̀ mi yọ.
Ó yé mi bàbá.
Lọ́gán tó mi báyìí lè kàn lára pẹ́rẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ kú iṣó pin ìlú fàya ijó tánu. Àjàtúkà tàgbáàrí. Ìjà kan ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ rẹ̀ àtọmọkùnrin táwọn wí. Àjàtúkà wọ́n pè é. Àjàtúkà tàgbáàrí. Ijó abá tí akèrègbè sómi báyìí ní sọ tẹnu ẹ̀. Wàhálà yóò bẹ́lẹ̀ táwọn méjèèjì ó fi túká. Ó gbọ́ báwọn àgbààgbà ṣe wí ni. Wọ́n ní tí sìgìdì bá fẹ́ tẹ́, á ní kán gbóhùn lọ́dún lọ́wẹ̀. Sìgìdì rẹ̀ kì í sọ̀rẹ́ omi. Lọ́gán tómi báyìí lè kan sìgìdì rárá, yóò máa sá máa ara rẹ̀ ni. Ìyún ní a pè ní sìgìdì. Kò gbọ́dọ̀ fojú komi tómi báyìí lè kàn àjàtúká bẹ̀rẹ̀.
Ẹ ṣé, ẹ ṣeun bàbá. Tó bá fi lè rí bẹ́ẹ̀ ṣe sọ yìí, ah, inú mi á dùn gan-an.
Má ṣiyèméjì, ẹranko tó ṣiyèméjì báyìí lọ́dẹ pa. Nígbàgbọ́ pé ó ti ṣiṣẹ́. Gbà lọ́rùn yóò jẹ fún ọ.
Àṣẹ bàbá. Àṣẹ bàbá. Bàbá. Lẹ́yìn tí Àjàtúká bá wá parí iṣẹ́ títí, èwo la tún máa wá ṣe lẹ́yìn yẹn?
Ó ṣe ṣe sùúrù. Nǹkan kan báyìí láyé ẹsẹ̀ lẹ́kù. Sa èyí wò kó ohun tí ó ṣẹlẹ̀. Ọ̀kadì.
Àṣẹ bàbá. Ẹ ṣé bàbá. Ẹ ṣé o, màmá rí yín bá.
Yóò jẹ fún ọ.
Àṣẹ bàbá.
Ojú ò ní tì ọ́.
Ó dàbọ̀.
Kárí. Gbogbo ayé ò ní lù fún ọ lóyún.
Ó ṣé gan ọ̀rẹ́ mi o. Ẹ kú ìtọ́jú wa o.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, Ọlọ́run aṣọ ẹ débi tó ń lọ o.
Àmín. Ó ṣé gan, mo dúpẹ́ o.
Ìgbà wo ló wà dà báyìí?
Mi ò tíì mọ̀.
Anyway, immediately tó bá ti dán, make sure pé o pè mí o.
No problem.
Àgáta lódó aláta nínú ọlọ́ o. Ìwà ata ò padà inú ẹ̀dá mọ̀lẹ́. Ọ̀rọ̀ lọ́yìn Sọ́ọ̀lù padà sísọ. Ọ̀rọ̀ náà ni ló ń táyé ẹ̀dá ṣe. Òbìrìkìtì láyé, ó dẹ̀ ń ro wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí. Òun máa sọ, ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí.
Kú jókòó díẹ̀.
Wá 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 mi wá mi wá mi.
Yes.
Tẹ́niọlá.
Yes.
Tẹ́niọlá. Ẹ̀mí ló mọ̀ pé.
Ẹ̀mẹ́ta.
Kí ló dé gan-an náà tó jẹ́ pé ìwọ bó ṣe wà yìí tí wọ́n gbẹ́rù ẹ lọ́rùn tó gbé sórí tó fa tiẹ̀ kọ́wọ́? Báwo ti ṣe jẹ́ náà tó pé kí ló jẹ́ pé ìwọ òun ló lọ sọ fún ọ̀rẹ́ ẹ pé kó fọkọ ẹ lẹ̀?
Ọ̀rọ̀ yẹn ká mi lára ni. Ó ká mi lára ni o. Torí èèyàn ṣe lè máa nà ìyàwó ẹ̀ kó kàn gba máa kì í mọ́lẹ̀ kó máa nà án lójoojúmọ́ ṣá.
Kí ló kọ́ ẹ̀? Sọ mi Tẹ́niọlá, kí ló kọ́ ẹ̀ ń bẹ̀? Ṣé wọ́n ló fẹ́ wọn fúnra wọn ni?
Rárá o.
Ẹ́n. Ó mọ̀ pé ọ̀rọ̀ lọ́kọláya tó bá ti ń di pé wọ́n ń bára wọn jà bẹ́ẹ̀, ó wà delicate kí wọ́n máa dá sí ṣá. Tó bá sọ pé wọn ò ní padà fẹ́ra wọn, tó lọ padà fẹ́ra wọn kọ, wọn á fi ẹ sáà ni wọ́n á sọ ẹ́ déyàn burúkú. Ó mọ̀ pé ìbẹ̀rẹ̀ ìgbéyàwó mi ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìkorò kó jẹ́ pé ìgbẹ̀yìn ẹ̀ adùn ni. Kò yẹ.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ o. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ o. Ọ̀rọ̀ yẹn ó fẹ́ papọ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí èmi àti yín pàdé. Tí mọ́mì láwọn jáde sí, wọ́n bá lémi àti yín ò wà compatible.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀. In fact, wọ́n sọ débi pé tá a bá fẹ́ ra ohun burúkú á máa já lọ ohun burúkú, ohun burúkú á máa já lọ ohun burúkú. Tẹ bá notice ìgbà tá a ṣe bí Tóbi, ẹ rí pé wọn ò tètè wá bí. But àwa náà rí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá à ń gbégbé àlàáfíà tí nǹkan kan ò ṣẹlẹ̀ sí wa. So mo gbà wípé òótọ́ lẹ sọ. Díà, mo gbé nǹkan lé náà.
Ọ̀rọ̀ lọ́yìn Sọ́ọ̀lù padà sísọ. Ọ̀rọ̀ náà ni ló ń táyé ẹ̀dá ṣe. Òbìrìkìtì láyé, ó dẹ̀ ń ro wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí. Òun máa sọ, ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí.
Ó ní ìyá òun sọ bẹ́ẹ̀ fóun.
Bẹ́ẹ̀ni o.
Àfi bí ọ̀rọ̀ Adéọlá ọ̀kan làwọn ọmọ Adédìgbà. Ó níjọ́ tóun ti gbọ́rọ̀ tètí ò gbọ́ rí ló dàbí ẹni páyé ti pín sí méjì lójú òun. Pé ìyá òun sọ bẹ́ẹ̀ fóun.
Ah, lóòótọ́ ni ó ní wọ́n ní kó sọ fún mi o kó tó di pé a fẹ́ra.
Adábàjọ. Ìwọ ò mọ̀ ẹ́ pé tí ọmọ bá ń lọ síbì kan tí ìyá ẹ̀ bá ní pé kò gbọ́dọ̀ lọ. Tí ọmọ yẹn bá ṣagídí tó bá lọ, ṣé wàá pé ìyá ò ní sinmi?
Ẹ wá lẹ́ mọ ibi tógun ti ń jà, ẹ wá lẹ́ ń sáré káàkiri. Ah,
Ìwọ ya mi jábà tí mo gbọ́, ẹ̀rù bà mí gan. Ah!
Kò burú. Ṣé wàá fẹ́ gbọ́mọ̀ràn tèmi báyìí?
Má gbámọ̀ràn yín tẹ́lẹ̀ náà, màmí. Kò sígbà tí ẹ sọ fún mi tí mi gbọ́.
Á wá nǹkan ṣe sí. Torí ọgbọ́n inú adákọ̀kéré ni kò tó ta sọ̀wọ́ mára. Tèmi nìyẹn, kó lọ fọkàn ẹ balẹ̀.
Yé yé yé, mo dáràn. Yé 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 yé, mo kó gono. Eléyìí ṣe gono, eléyìí ṣe gono, kì í ṣe gono, àtọ̀sí ẹ̀gbẹ́ ni tó mẹ́jẹ̀ dání. Eléyìí ṣe gono, àtọ̀sí ẹ̀gbẹ́ tó mẹ́jẹ̀ dání. Mo kó jombo, mo bá yí ara mi jẹ́. Wọ́n láṣẹ àjàkálẹ̀ àrùn ọlọ́mọ ṣàánú ara mi. Fọlákẹ́, Fọlá. Ìlọ tó ti yẹ ń bòde Àpòmù. Ẹni tí ó rà ó san. Fọlákẹ́ àjàkálẹ̀ àrùn. Mo ti kó nǹkan lára rẹ o.
O kó nǹkan lára ta ni? Báwo ni wọ́n ṣe mọ̀ pé o kó nǹkan?
Sọrí tí mo kó kìí ṣe gónú o. Kọ́ lè mọ̀ ní àtọ̀ sí ẹgbẹ́ ẹlẹ́jẹ̀. Jẹ́jẹ́ ń jọ sùrù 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 gbígbà wọn sáàyàn lọ́gbẹ́. Mo kó lára rẹ o. Sórí mo tiẹ̀ kankan mọ́ gbogbo ìsàlẹ̀ bọ́ọ̀lù mi ní nǹkan mi bí wèrè. Nígbà tí ń tọ̀ báyìí tí ó tú jáde báyìí gbígbà wọn sá mi lọ́gbẹ́ ni rẹ̀ jẹ́ ń yọ tọ̀ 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 tọ̀. Àtọ̀ sí ẹ̀gbẹ́ sí ni. Kọ̀ lóògùn ara rẹ̀ mo ti kó.
Ẹ bó ló ti wá ṣàyẹ̀wò tó sọ pé o kó nǹkan?
Níbo mo ti ṣàyẹ̀wò tí mo fojú mi rí oníta ń sọ fún mi jẹ́jẹ́ ń tú lọ́tọ̀ọ̀tọ̀, ṣé mo nídìí àyẹ̀wò ni?
O ò tí ṣàyẹ̀wò àbájọ. Tó bá yẹ pé ṣe ló ṣe àyẹ̀wò, wọ́n á ti jẹ́ kó yẹ pé nǹkan tó kó ó ju ẹyọ kan lọ.
Ó pọ̀. Délé ọmọ bàbá ń gbànú àdúpẹ́ tèmi bá mi kú o lára rẹ. Ọlọ́run ẹlẹ́dàá mọ̀ ṣàánú mi. Ikú ń jọ̀gẹ̀dẹ̀ kò mọ̀ pé tí ń dùn nípa àyẹ̀ tèmi mọ̀ bá mi. Àjàkẹ́, Ọlọ́run ni ó dáa láàárín mi àti ẹ. Ọlọ́run ni ó dáa fún owó lòsì àjàkálẹ̀ àrùn olòsì. Ẹ wo, mo mọ̀ kí next bus stop wọn kú oríire ẹni tó tún máa padà kú tó bá ti kún dúdú orí ibú bá wọn ọmọ ní ọ̀fọ̀ ní àláìlá. Ọlọ́run ló mẹ́rin tí yóò jẹ́ next available flight bá ta ní next bus stop. Máyégún gbogbo France òtò ọ̀bọ̀ etí yín mélòó bẹ́ẹ̀ bá ríru wọn kẹ́ gba rìlé ni o àwọn náà wọn ẹ̀jẹ̀ àwa bá ti.
Ẹ̀yin tẹ́ ẹ ti rí nǹkan ó kúnlẹ̀, ẹ máa kú nílẹ̀ kankan. Ṣe bẹ́ẹ̀ ń wá fà ní ẹni wá fà ń wó fò gbogbo alájọ máa sọdá sọ̀hún.
Wọ́n ní ìṣẹ́ kì í pààyàn, ayọ̀ ní máa ń pààyàn. Ní bá yín ẹ̀yin méjèèjì nǹkan tẹ́ ẹ̀ mọ́ jẹ ló yọ yín o. Ẹ̀ tí mọ̀.
Daddy, when are you taking me out?
Get out!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló tẹ pariwo mọ́mọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣebí question ló béèrè lọ́wọ́ yín, ẹ dẹ̀ wá pariwo mọ́ òun ló ń ké nínú ilé yẹn.
Ọ̀dẹ̀ ni mí, mi ò gbọ́n àbí? Ọ̀dẹ̀ ni mí, mi ò gbọ́n. Mi mọ bó ṣe ń báyàn sọ̀rọ̀ mọ́. Mi mọ bó ṣe lè bọ́ ọmọ kékeré sọ̀rọ̀. Mi mọ bó ṣe máa kọ́ mi bí mo ṣe máa bọ́ ọmọ mi sọ̀rọ̀ àbí?
Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀, but ìwà yín fún mi lára o. Ìwà yín fún mi lára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ìwà yín fún mi lára gidi gan ni. Tá a bá sọ eléyìí, ẹ láàmọ̀ ṣe. Tá a bá ṣe eléyìí, ẹ máa complain. Táyìn tẹ́ tún lò pẹ̀lú wa nínú ilé, kò sí ìyẹn mọ́. Tẹ́ bá tún wà nílé, ẹ ní béèyàn kankan sọ̀rọ̀.
You shut up! Shut up! Tó bá sọ̀rọ̀ again bẹ́ẹ̀, tó bá sọ̀rọ̀ again.
Mo gbé. Tí n bá ní parọ́, Ọládọ̀tun tèmi kọ́ leléyìí o. Dọ̀tun pariwo mọ́ mi. Kò ṣẹlẹ̀ rí. Something is happening.
Hello Péjú.
Hello ọ̀rẹ́ mi.
Mo ti pàgọ́ ẹ tẹ́lẹ̀.
Ẹ má bínú, mo wà nínú bathroom tẹ́lẹ̀ ni. Báwo dẹ̀ ni?
Wo, ẹnu ẹ náà ni mo ṣì wà o. Ó tiẹ̀ ti sú mi. Kọ́lọ́run má jẹ́ kí ilé mi dàrú o.
Ọlọ́run kúkú ní jẹ́ kí ilé ẹ dàrú. Kí la máa wá ṣe báyìí?
Àdúrà ṣáà ni kò tẹ́ máa fi ràn mí lọ́wọ́.
Ìwọ ṣàfọkàn ara ẹ balẹ̀, Ọlọ́run máa gbà ṣàkóso.
Àmín. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, má gbàgbé mi o.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mi ò lè gbàgbé ẹ láéláé. Pẹ̀lẹ́, ṣàfọkàn ara ẹ balẹ̀ ṣùgbọ́n everything máa wà okay. Ṣó ti gbọ́?
O ṣé ọ̀rẹ́ mi, ó dàbọ̀. Daddy Tóbi, tá a bá ti kúrò níbi tá à ń lọ, èmi àti Tóbi fẹ́ sáré yọjú sọ́dọ̀ mọ̀mísí.
Ẹ́ ó lọ ṣe kí ni níbẹ̀?
Mo ṣáà sọ fún yín pé wọ́n ní ká yọjú sáwọn, páwọn fẹ́ rí Tóbi, pé kí n gbé wá.
Má mọ mi lọ síbẹ̀, má mọ mi lọ síbẹ̀.
Ah, ah, kí ló dé?
Kí ló ti báwo?
Ọmọ tájọ bí.
Mo rò pé nǹkan ń ṣe ẹ́. Ṣé nǹkan mi ò máa ṣe ẹ́ ṣá? Ní wàá mọ wọn lọ síbi kan, ó sọ pé mo tẹjọ bí.
Ah, ah,
Báwa mi sọ̀kọ́ tí ò lọ mẹ́yẹn o.
nǹkan kan ò ṣe mí o, nǹkan kan ò ṣe mí, kí ló dé? Ṣé fẹ́ máa kó mi láyà jẹ ni?
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ àbí?
Tẹ bá sọ kí ló dé? Ẹ kàn misbehave nínú ilé látijọ́ yìí, kí ló dé? Ah, ah.
Mú ọ̀rọ̀ gbẹ́nu ọmọ ojú dàbí ti ọ̀gẹ̀dẹ̀. Ọ̀rọ̀ balẹ̀ ó dégùn, ègún balẹ̀ ó dà àṣẹ ni. Ọ̀rọ̀ ẹ̀yìn lòun bó bá ti bọ́lẹ̀ kò ní jẹ́ kó máa hàn. Adé fún sálàwẹ̀ ọmọ àtàdé ṣẹ̀ṣẹ̀ fún yòyò tí ń bẹ lọ́nà jáde àsọ́gbà kọrínkọrí ojú àfi ọjọ́ tẹni òun káàtàrí gbọ̀ngbọ̀n ojú àfi òjò tèmi.
Tẹniọlá, Tẹniọlá, ó má fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Màámi, ṣọ́rọ̀ mi ò tẹ́kùn ni. Mo lose ọkọ àtọmọ kan ṣoṣo tí mo bí lọ́jọ́ kan ṣoṣo.
Adé fún lọ́kọ́ tí múra pé lánàá ó lẹ́nu fún
Ẹsẹ̀ mi ní tí mi tí mo bóyá gígé ló máa gbẹ̀yìn ẹ̀.
Ọlọ́run ní jẹ́ mo reject ẹ̀. Wọn ò ní gé ẹsẹ̀ lágbára Ọlọ́run ọba. Wọ́n ọkọ mi, ogun kan ò lè lé kọ́lọ́run má ṣe.
ọ̀rọ̀ kò la
Bó ṣe wọ Ọlọ́run, Ọlọ́run ò ń ṣe bí o. Ọlọ́run ọba tó ń wo ìkó ń ṣe bí o.
ọ̀rọ̀
Gbogbo tó dẹ̀ wà nílẹ̀ iná àlè dọ́lọ́run bá lẹ́bi.
A lè dọ́lọ́run lẹ́bi.
ọ̀rọ̀
Táwa ni ká dá lẹ́bi? Àbí ṣé mi ní irú eléyìí tọ́ sí ni?
Lóòótọ́ gbogbo nǹkan yìí ò tọ́ sí ẹ.
lè wí lè sọ lè sọ lè wí lè ṣe lè mọ̀.
Àmọ́ a máa ní sùúrù ni. Sùúrù la máa ṣe. A dẹ̀ máa kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà.
Wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́.
Torí pé àdúrà táwọn máa gbà ní pé kọ́lọ́run bá mi dẹ́mi ìwọ náà sí. Ìwọ ẹyọ kan tó kù yìí kò dínú kò dìgbà lójú ẹ̀mí mi. Kí nǹkan kan má ṣe ẹ́ lágbára Ọlọ́run. Sùúrù la máa ṣe.
Ọ̀rọ̀ tún tèmi ṣe ni ó.
Ayé mi bàjẹ́. Ta ni mo ṣẹ̀?
Ayé ò ní bàjẹ́ ọkọ mi. Má sọ̀rọ̀ tó tí ò dá lẹ́nu, ayé ò ní bàjẹ́.
Gbọ́kọ̀ ká
Ọlọ́run
gbogbo ká mọ́.
ogun kan lè lé kọ́lọ̀ máa ṣe wọ́n lọ́ọ́ máa ṣe ogun tó wà wájú wa agbára Ọlọ́run.
Àtàrí ẹ̀gàgà mẹ́ta tọ̀pẹ́.
Ṣe sùúrù ọkọ mi, ṣe sùúrù.
Ọ̀rọ̀ má pa mí o. Ọ̀rọ̀ má pa mí o.
Àwọn tọ́nà ń béèrè Dọ̀tun.
Ṣé ni kò là mí o.
Kí ló dé?
Ọ̀rọ̀.
Kí lẹ̀ ń wá?
Mọ́mì, àwa ni.
Àwa ni. Ṣé wọ́n fẹ́ àwa ni wọ́n fi ń gbowó báǹkì ni? Ẹ wọ́n fi ń gbowó báǹkì.
Ẹ àná mi,
Ẹjọ́ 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 ẹjọ́, ta lànà yín? Ẹ mà lójú tì rárá o. Níjọ́ tó ń pín tùjú báyìí ẹ̀sìn nílé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ tún máa pè mí lánàá yín ní nǹkan tó ṣẹlẹ̀, ní nǹkan tó wà lẹ́yìn.
ìyá wa, a lè dọ́lọ́ lẹ́bi, ẹ ṣáà rọ́mọ mi náà. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ìyá mú wá Ọlọ́run ni.
Eléyìí ò kì í ṣàmúwọ́ Ọlọ́run, àmúwọ́ ẹ̀yìn èèyàn gangan ni. Ṣé bó ní nǹkan tẹ́ ẹ̀ sọ fọ́mọ yín? Àbí kò ní nǹkan tí màmá ẹ̀ sọ fún ẹ? Ipe kí wọ́n pẹ̀lú ọmọ mi kẹ́ ẹ má fẹ́ra yín. Ipe tẹ́ ẹ bá fẹ́ra yín, nǹkan burúkú ajálù burúkú, ohun burúkú ajálù ohun burúkú. Ṣé kò wá ṣẹlẹ̀ báyìí? Ọmọ kan ṣoṣo tí mo bá wọn bí, èmú ẹ pa. Ọmọ tó tún bílẹ̀ tó yẹ kí n tún máa wojú ẹ̀, ẹ tún mú yẹn ẹ̀ tún pa. Ẹ wá lámùwọ́ Ọlọ́run ni. Àmúwọ́ Ọlọ́run kọ̀. Wo, má jẹ́ kó rú ẹ lójú rárá.
Ẹni tó nílé ó ti gbalé.
Ẹni tó nílé.
Bẹ́ẹ̀ni.
Ọkọ mi ò bá mi sọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ó rú ẹ lójú. Má jẹ́ kó rú ẹ lójú rárá. Ẹni tó nílé rè, ìyàwó ọmọ mi ni. Nígbà tí wọ́n joyè òbí kan pàdé mọ́, òun ni mo pe ọmọ mi ni mo gbà nímọ̀ràn.
Màámi, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, àwa náà ò dúró, à ń gbìyànjú. Dókítà ti sọ fáwa méjì pé kò sí ohun tó ń ṣe wá, fáwa òkè. Wọ́n dẹ̀ ní láìpẹ́ láì jìnnà pé Tẹ́níọlá bímọ.
Èmi ò máa bẹ sọ̀rọ̀ Tẹ́níọlá. Sórí ọ̀rọ̀ tèmi ń sọ jẹ́ kó yé ẹ. Ọkùnrin ní ẹ o, o gbọ́dọ̀ ní ìgboyà láti ṣe nǹkan tó bá wùn ẹ́. Nítorí ibi tí ọ̀rọ̀ dé yìí, ẹlẹ́rù ló máa gbèrú ẹ̀ níbi tó bá ti wúwo. Àwa la máa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara wa. Nítorí tí ẹgi bá dá ni, èyí á fò lọ.
Igi bá dà.
Bẹ́ẹ̀ni.
Èyí á fò lọ.
Bẹ́ẹ̀ni. Tí igi bá dé, èyí á fò. Ṣé wàá rọ̀rọ̀ tó wà lẹ̀? Èmi á fẹ́ kó fojú sílẹ̀ báyìí, kó wá obìnrin míì láti fẹ́, kó ra fẹ́ pamọ́. Bẹ́ẹ̀ni, kó ra máa ṣe ọkọ ẹ̀ níbẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo gbé, mo dáràn. Tèmi bá mi, màmí.
Ṣé ni kò là mí?
Ìkà ni ẹ́. Ó dẹ̀ lọ́rùn. Ó ti kíbọ̀ mi lójú. Ó pa mí lọ́kọ. Àmọ́ ṣá, Ọlọ́run á dá fún ẹ.
Má wulẹ̀ ṣe pé fún ọmọ. Ṣebí ọ̀nà tí Ọlọ́run ti ṣèdájọ́ wọlé.
ó dẹ̀rọ wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ bá pa mí.
Ìyá òṣì tó bímọ ọ̀rọ̀ Ọlọ́run á dá fẹ́ méjèèjì.
Òun máa sọ, ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí.
Lọ́sọ̀lá kọ́ pé ìyá wèrè kan.
Aláta nínú ọlọ́run, ìwà ata ò padà inú ẹ̀dá mọ̀lẹ́. Ọ̀rọ̀ lóyún sọ́ọ̀lù padà sísọ. Ọ̀rọ̀ náà ni ló ń táyé ẹ̀dá ṣe. Òbìrìkìtì láyé, ó dẹ̀ ń ro wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọládọ̀tun.
Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí.
Olúwa tóbi lọ́ba mi.
Òun máa sọ, ta ní padà wá rojọ́.
Ṣé pé mi ní rí yín mọ́?
Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí.
Ẹ jọ̀ọ́ ẹ má sunkún mọ́. Ẹ tún gbọ́dọ̀ máa ronú pẹ̀lú condition tẹ́ wà yìí. Ẹ jẹ́ ká gbà pé àmúwọ́ Ọlọ́run ni. Tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ.
Ìrètí.
Bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ ìtì mọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọba àrà. Allahu akbar kabira. Allahu akbar. Ọba tó ń dára nu létí yín, tẹ́ ń sunkún, tẹ́ ń fi ogbójú wa ẹkún báyìí, tẹ́ ń fi mú sun omi. Ọba yìí náà ló ń dára nílé ẹlòmíì tó yẹ pé ẹ̀rín ni wọ́n fi ń rín. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Sista Taniola, àfi ká gbà fọlọ́run o, nítorí ká gbà fọlọ́run nísinmi. Kádàrá ò ṣe é kọ̀ láì gbà. Gbogbo ohun tó bá yà ti bá wa, ẹ jẹ́ ká gbà fọlọ́run. Nítorí tá a bá gbà fọlọ́run, àmì wo míì tún ń bọ̀ tó yẹ pé ó tún burú ju eléyìí tó ṣẹlẹ̀ sí yìí lọ. Fún ìdí eléyìí, ẹ jẹ́ ká dúpẹ́ mi, ká ṣáà máa dúpẹ́ fún Ọlọ́run ni.
A máa máa dúpẹ́ ni, kọ́lẹ̀ Elédùmarè kó má fi àdúpẹ́ sọ̀rọ̀ wa mọ́. Àfà, ìdí tí mo ṣe pè yín wá síbi ni pé kí n lè sọ àwọn ọ̀rọ̀ yìí lójú yín. Tẹ́níọlá, ṣó mọ̀ pé àlejò tó gbà sílé ló kó gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí sínú ayé ẹ̀?
Àlejò? Àlejò wo ni màámi?
Gbogbo ibi tí mo lọ pátápátá náà ti ṣàlàyé fún mi wípé ọ̀rẹ́ ẹ tó gbà sílé òun ló kó gbogbo wàhálà yìí sínú ayé ẹ̀. Òun ló rí nǹkan abàmì burúkú mọ́nú ilé yín tí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí fi ń ṣẹlẹ̀.
Ah, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Péjú. Péjú ló kọ́ mi sí gbogbo wàhálà tí mo wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ah! Mo gbé tèmi bá mi. Ah, mo dárò. Ṣé Péjú ló bà tèmi jẹ́ báyìí?
Sista Tẹ́ni, ọ̀rọ̀ yóò rí báyìí. Ẹnikẹ́ni kò lè ṣe aburú fẹ́yàn kan.
Ọlọ́run bá nìkan òun ló lágbára láti ṣe aburú fúnni àti láti mú kúrò. Gbogbo ẹ̀ pátápátá ọwọ́ Ọlọ́run bá ló wà. Fún ìdí eléyìí, Ọlọ́run kàn fi ọ̀rọ̀ yín ó fi ṣe sábàbí aburú fún yín ni. Ẹnìkan ò lágbára láti ṣe aburú fún èèyàn kan.
Àfà, òun gangan ló kọ́ fa sábàbí aburú ìsínú ayé rẹ̀. Orí ọ̀kẹ́rẹ́ koko láwò bá wí fọ́mọ ẹni àgbọ́. Tẹ́nọlá, pẹ̀lú gbogbo làkàkà mi nínú ayé ẹ tí mo nígbàgbọ́ pé tó bá kúrò láàárọ̀ á padà dùn lọ́jọ́ alẹ́, ó wá fa àwùsá mọ́ra. Àwùsá tó pé téèyàn bá jẹ tó bá mumi sí, ó máa ń korò ni. Èmi wá pè é gẹ́gẹ́ bí ìyá sọ́mọ, mo bá ẹ sọ̀rọ̀ bàǹtàbàǹtà, ó wá gbé ọ̀rọ̀ ó lọ sọ fọ́kọ ẹ. Wọ́n wá mú gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n wá tàn ká, gbogbo àwọn fámìlì ọkọ ẹ wá gbọ́ pátápátá, wọ́n wá sọ èmi di àjẹ́. Jọ̀ṣẹ́ ìfẹ́ ló rúbọ ẹ lójú tó fi wúrú wà tó wù yí ni. Ṣó wá ní tó ṣẹlẹ̀ báyìí? Ṣó ti rí kí má lè bọ́ ọmọ mi sọ̀rọ̀ àṣírí, kí má lè bọ́ ọmọ mi sọ̀rọ̀ kọ̀kọ̀?
Màmá,
Ah!
ìyá wa, ẹ má yẹ ká tún sọ̀rọ̀ òdì sí wọn mọ́. Ẹ jẹ́ ká gbà pé gbogbo ètò ti lọ, ó ti lọ. Ẹnikẹ́ni tó bá ṣerú aburú sí wọn, ẹ jẹ́ ká gbà pé ó ṣe tiẹ̀ ni, kò ṣe tọ́lọ́run bá. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà fún wọn báyìí. Ká gbà pé ayọ̀ olú máa gbẹ̀yìn ayé wọn. Ká gbà pé Ọlọ́run á tún fi oore ọ̀tún, oore alálùbáríkà, oore ìdùnnú, oore ayọ̀, Ọlọ́run á tún fi rọ́pò fún wọn nínú ilé ayé wọn. Ẹ jẹ́ ká tẹ́wọ́ àdúrà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man zal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min 'ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la yahuduhu hifzuhuma wa huwal azim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasir al-haqq bil haqq wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadri wa miqdaril azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Hello. Can you move? Orí ẹ̀ ò pé. Olóṣì.
Mú ọ̀rọ̀ gbẹ́nu ọmọ ojú dàbí ti ọ̀gẹ̀dẹ̀.
Ó dẹ̀ pé rẹ lọ́rẹ̀ẹ́ mi. Ó lè rìn àbí?
Ọ̀rọ̀ balẹ̀ ó dégùn, ègún balẹ̀ ó dà àṣẹ ni.
O ò fẹ́ gbọ́ràn. Fẹ́ gbọ́ràn. O ò fẹ́ dáhùn àbí? O ò fẹ́ rìn.
Ọ̀rọ̀ ẹ̀yìn lòun bó bá ti bọ́lẹ̀ kò ní jẹ́ kó mọ́.
Tó bá yẹ wàá rìn.
Adé fún Sálàwẹ̀ ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún yòyò tí ń bẹ lọ́nà Tàdé ọ̀sọ́gbọ́n kọríkọrí ojú àfihàn ọjọ́ tẹni òrùn káàtàrí gbọ̀ngbọ̀n ojú àfihàn ọjọ́ tèèyàn.
Apá la ní kan gbà. Ẹsẹ̀ náà gbà. Tí kánsẹ́lọ̀ bá wá ṣe títì nǹkan, níbo ni aeroplane fẹ́ máa gbà?
Adé fún lọ́kọ́ tí mú dà péńpẹ́rẹ́ lé àná rè kaná lórí. Ó lẹ́ni fún lọ́mọ la fẹ́ lórí ẹni ṣe lóore là á lọ pa.
You are stupid. Stupid. Ah ah! Gas cooker rèé.
Ọ̀rọ̀ má pa mí ó.
Kò síná. Hey!
Ọ̀rọ̀ kò là mí ní.
My blender.
Ọ̀rọ̀ má pa mí ó.
Blender baby. Blender rèé kò síná.
Ọ̀rọ̀ kò là mí ní.
Ha! Kí ni mo ti fẹ́ ṣe gbogbo eléyìí sí?
Lè wí lè sọ lè sọ lè wí lè ṣe lè mọ̀ lè wí lè sọ.
Okay.
Ohun tó bá sọ ọ́ lẹ́ nkòkò tó ní yóò máa ró wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́.
Ẹ mú náà wá o. Yes. Iná. Okay. Okay. I'm coming.
Ọ̀rọ̀ gbénú mojora bíi ti ọ̀gẹ̀dẹ̀.
Okay. You are coming.
Ọ̀rọ̀
Oh, oh, oh. I'm listening.
ọ̀rọ̀
Oh, no.
ọ̀rọ̀ ọ̀rọ̀ tún tèmi ṣe ni ọ̀rọ̀.
Okay. No. Mm? Come again. Kò síná.
Ẹnìkan ò nítorí gbígbó kọ́ pàjá.
Okay. Ẹ mú náà wá o.
Ẹnìkan ò nítorí gbígbó kó kàgbọ́n.
Yes. Okay. You are coming.
Ọ̀rọ̀ àtàrí àgàgà mẹ́ta tọ̀pẹ́.
Okay. Thank you. Thank you. Thank you.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ má pa mí o. Ọ̀rọ̀ ọ̀rọ̀ má pa mí o. Ṣe ni kò la.
Òbìrìkìtì láyé, ó dẹ̀rù wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí. Òun máa sọ, ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí. Òbìrìkìtì láyé, ó dẹ̀rù wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí. Òun máa sọ, ta ní padà wá rojọ́. Ọ̀rọ̀ má pa mí o, ṣe ni kò là mí. Àgbàtà lódó, aláta nínú ọlọ́ o. Ìwà ata ò padà inú ẹ̀dá mọ̀lẹ́. Ọ̀rọ̀ lóyún Sọ́ọ̀lù padà sísọ. Ọ̀rọ̀ náà ni ló ń táyé ẹ̀dá ṣe. Òbìrìkìtì láyé, ó dẹ̀ ń ro wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ má pa mí, ṣe ni kò là mí.